Láti nípa 25 years development wọ́n fẹ́ ṣe ní Ògbómọ̀ṣọ́, tí wọ́n máa ń ṣe ìpàdé fún gbogbo láti kó gbogbo ọmọ ìlú jọ, láti máa béèrè kí la lè ṣe, láti máa sọ pé ẹ̀yọ́ ọmọ ìlú ẹ̀yà wá tí ọba mi ò ṣerú ẹ̀rí, tí ọba kan lè Yorùbá yìí tí ò ṣerú ẹ̀rí láyé. Ọlọ́run tó wá fún ọba wa Ghandi ní ìdáyà, ó fún wọn ní yọ̀ǹda, ó fún wọn ní èrò, ó fún wọn ní ọgbọ́n àti ìmọ̀ tó pé láti lè ṣe bẹ́ẹ̀. Ṣé a sọ fún a sọ pé ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ lẹ́ ń bínú ni, àbí ọba Ghandi fúnra rẹ̀ lẹ́ ń bínú? Kò tí ì yé mi báyìí. Ṣé ìlọsíwájú ìlú tí bàbá yẹn ń try láti ṣe kíni láti ṣe, Ọlọ́run bí inú àti wọ àtàwọn tó gbowó fún ẹ, torí pé ní tó fẹ́ kó sórí ibú náà owó ni. Kò sí tó bá ní máa mú ẹ̀ sórí ibú kàméjì ni. Tí ó bá jóbìnrin kọ́mọ́ kó sì dówó, tí ó bá jẹ́ obìnrin yóò sì máa dówó. So ṣé ká wá ní owó wọn ló fẹ́ kó jẹ́ kó ṣe ibú báyìí, tí mo sì mọ̀ kó lẹ́bí, mo mọ̀ kó lẹ́bí. So àwọn ẹbí rẹ̀ ò rí náà yọ nísìnyí kó ti ń fọwọ́ fa àgbákò fúnra rẹ̀ wọ́n yọ. Nígbà tí ọba láwọn náà ṣe meeting, wọ́n ti ṣe ti south, wọ́n ṣe ti north, wọ́n lọ sí Ìrẹsà-Adú tí wọ́n wá ń kọ́ ẹ, tí wọ́n wá lọ ń kọ́ sórí péjì ẹ pé ọba Ghandi fẹ́ lọ sí Sùúrùlérè, wọ́n ti káńsù mi ti ta lọ́wọ́ irọ́ sí wọ́n bá yé ẹ̀jẹ̀ báyìí gbogbo báyìí. A lè sọ fún ọ kó sóò fèsì ẹ, jámọ́ lúba, jámọ́ bàbá rẹ, jámọ́ bàbá tó jámọ́ ọkọ lẹ́yìn, jámọ́ bàbá tó ti wá, jámọ́ dákọ̀ bàbá rẹ, dákọ̀ yá rẹ, ọmọlé ibo ní ẹ kó dárúkọ bẹ, ọmọ olúwo ní ọgẹ́ ń pàtó pé o lè jẹ́ Ògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ Ògbómọ̀ṣọ́, ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ló bá jẹ́, o lè jẹ́ àkíkí ọmọ Ògbómọ̀ṣọ́, torí ọmọ Ògbómọ̀ṣọ́ kan tí ẹ̀jẹ̀ Ògbómọ̀ṣọ́ rùn lára rẹ̀ ní ẹ̀jẹ̀ ìlú náà tó sì nífẹ̀ẹ́ lọ síwájú kò ní máa ń wọ orí bútó wù wọn. A ní o sóò fèsì ẹ tí ẹ ṣe fídíò bá wa ti ń ṣe yìí, báwọn ṣe fídíò èyí tó fún wa lépè, fún wa lépè lórí tá à ń ṣe ẹ nígbà tí bá sì dìsáàbù èpè nǹkan kò lè mú wa. Ẹni máa ń ṣàdúrà fún tí yóò bá dìsáàbù àdúrà, àdúrà tí wọ́n ń sin, Ọlọ́run bá wọn dá padà, yóò máa já sépè fún. Ẹni bá sì ń ṣépè fún tí yóò dìsáàbù èpè, Ọlọ́run máa mú èpè yẹn, yóò máa change ẹ̀, yóò máa sọ di àdúrà, èpè máa ṣe kíni, yóò máa padà sọ́dọ̀ ọ̀dọ̀ tó ṣépè. Ta ló sọ fún ẹ wípé wọ́n cancel meeting? Wọ́n wá cancel rẹ̀, kí ni tiẹ̀ láti máa announce káàkiri pé wọ́n ti cancel meeting o, tí ìbá ṣe pé ìbàjẹ́ wa lọ́wọ́ ààrẹ rẹ o? Tó bá yá ẹnìkan máa pariwo pé àwa àwa láàfíà, ẹ̀yin tẹ́ ń wá àlàáfíà sí ọdún máa ń fọ́ ní ìsìnkú sórí sìn. Tó bá wá àlàáfíà ní ká máa rí àwọn tí wọ́n ń rí ọba fín, àwọn tí wọ́n fẹ́ máa tàbùkù orí ìtẹ̀sọ̀, ká máa wòran àbí nípa wọn àlàáfíà, àbí wọ́n fẹ́ sọ̀rọ̀ pé bọ̀dà pé ẹ̀sà Ọlọ́run jẹ́ ń ṣe rí ibú wọn. Àdúrà ayọ̀ kan ni Ọlọ́run kó san oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, ó san oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu ẹ̀, kó san wá lẹ́san gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan wa sókòmọ̀sọ̀. Èyí tí mò ń ṣe ká ní mò ń ṣe kẹ́nìkan lè bá kí mi, kẹ́nìkan bá kábíyèsí lè bá gbé kíníkan fún mi ní o, àbí kí lè bá ní followers ni, èmi ní Ọlọ́run. Àmọ́ ká ní mò ń ṣe nítorí pé níbo ẹ̀rí lu mi fín, ẹ̀rí ọba lu mi fín, ẹ̀ kéré Ògbómọ̀ṣọ́, kò possible. Ẹ̀ dá ìyẹ̀sìn sílẹ̀, ẹ̀ dá Ògbómọ̀ṣọ́ nínú tí mo tó ń ṣe fún láyé. Ìyẹ̀sìn ni pé ẹ má ba Ògbómọ̀ṣọ́ ṣe ìlú ẹ̀sìn àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ní oníṣẹ̀ṣe, àjọ wa ní, àjọ máa ń ṣe pọ̀ ní, àjọ máa ń ṣe gbogbo àjọ ń ṣe pọ̀ ní. Ẹnìkan ò yà wá rí ìyàtọ̀ bá sọ lóbi sọ̀kò tó bá sí mọ́tò bọ́ sọ nìyẹn. Torí pé bàbá sọ́ra ọ̀rí yóò mú ìjà ẹ̀sìn wá sílẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Èmi nǹkan tí ọba náà ń try láti defend nìyẹn pé àwọn ò fẹ́ ìjẹ̀sìn ọ̀sẹ̀, àwọn pé tẹ̀ ń ṣe yìí ẹ̀fẹ́ jíjẹ̀sìn ọ̀sẹ̀ ni àwọn ò sì fẹ́. Tó dáná sọ ní táwọn tí mi náà tó yẹ jáde ní pé yìí ń fẹ́, àwọn ò fẹ́ kí jẹ́sìn ó ṣẹlẹ̀. Àwọn náà ti ń bímọ àti ń bímọ táwọn bá bá wọn continue. Àwọn ò bá ìjẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, àgbọ̀dọ̀ wá torí tí wọ́n bá bẹ̀rẹ̀ rẹ̀ níbi tó yẹ jáde nìyẹn pé níbo ẹ lè rí ọba fún wallahi ta'ala. Bàbá wa sọ̀rọ̀ wòlíì ni wọ́n, wọ́n sì wá pé bàbá sì wá ṣiṣẹ́ ni, wọ́n wá tó lù ṣe ni. Bàbá wa dákẹ́ tá a gbà yín láàyè kẹ́ máa yọba yẹn fín, bóò ni àṣeyọrí ṣe wá? Bàbá gbà yín láàyè kẹ́ dẹ́gẹ̀sì kalẹ̀, bóò ni gbogbo lọ́sọ́gbò gbogbo ṣe gbogbo sojú wa? Káàdó ní tẹ́ǹfì jáde nìyẹn nu. Ọlọ́run kò sọ mí lẹ́sàn ọdún lọ́wọ́ Ọlọ́run pé torí pé kẹ́ má dàlúrú, kẹ́ má rí àpèrè yẹn fín, especially lórí ọba Ghandi Afọlábí àná tó wáyé tó wá jẹ́ kí ọ̀rọ̀ yẹn tó ká mi lá ni pé mi kò bá tó wá jẹ́ Christian mùsùlùmí ló tó fúlìkì nígbà tí jáde káyọ̀ mùsùlùmí lọ́ba yẹn ni mùsùlùmí àwa ọ̀sẹ̀ máa takora wa níta àwa ti ń tètè tara wa ti pẹ́. So àwa ti mọ́ra wa, àmọ́ra wa ìbọn alábòkà gbára ìjọ tí ọ̀rọ̀ ti sẹ̀ nísìn. Pásítọ̀ ẹ̀kọ́ tó jáde tó rí ọba fín, táwọn yẹn jáde fún ẹsẹ̀kẹsẹ̀, ọba ìsìnkú ni ó ti wá apologize. Nígbà lára àkọ́kọ́ sí mi tẹ́lẹ̀ apologize rè. Àbá àtọ̀lẹ́ àgẹ̀rẹ̀ tó bá sọ̀rọ̀ kan báyìí tó bó yóò lọ sí sọ́rí, yóò tó sọ mi. Àbá nísìn kàn sí sọ́rí mọ́, kàn lè sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n wọ́n ń promote àwọn oníṣọ́ nípa pé gbogbo àwọn tí ń sọ̀rọ̀ sọba àbá àtọ̀lẹ́ ọ̀kọ́ṣẹ́ wọn. Kàbí sọ̀rọ̀ kàdírù gbogbo tí ń post yẹn, àbá àtọ̀lẹ́ àrímọ̀nà ẹ̀yẹ kó ti pẹ̀lá kéèsì. Mo ní káfàtọ̀ ló tẹ̀ ṣe live kún ṣe kún tí wọn kún tiẹ̀ kún sọ̀rọ̀ ní YouTube, àmọ́ pápá kún ṣe live bá ti ń ṣe pé gbogbo ẹni tẹ́ ń dá sọ̀rọ̀ èmi àti kábíyèsí tẹ́ ń bú ọba, mi ò rán yín sẹ́ o. Kẹ́nìkan má bú ọba lórúkọ mi mọ́, ẹ fi mí lẹ̀ àtọ́lọ́run kẹ́tì ẹ̀ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀ lè sọ bẹ́ẹ̀ tó pé bí wọ́n ṣe ń bú ọba yẹn, bó gúdúgúdú lórí bú yẹn, bí ti sọ̀rọ̀ ọba yẹn ló ń dùn, torí wọ́n ṣe kí ni wọ́n post ẹ̀ sọ́ńdà page yẹn, àbúrò náà post ẹ̀, ẹ̀sìn àṣẹ tiẹ̀. So Ọlọ́run ti wálẹ̀ lẹ́ẹ̀kan sí gúdúgúdú. Mo sọ fún ọ ká bàbá kan ìyá kan ló bí ọsẹ mọ́ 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 ṣe ọ̀nà kó bá mọ́ àdìfẹ́ ṣe mọ́ jẹ́ ká rojú gbọ́ ifẹ̀ mọ́ lérí ibú tí ń bẹ́nu ẹ̀kú ọmọ alágbàkó rẹ tó ń gbó tójú gbogbo dáǹkan bójú tó ń ṣiṣẹ́ bí yá mọ̀ ọjọ́ bàbá rẹ káṣí ọmọ bí ká mọ bàbá rẹ náà, bí ọmọ àlè ìlú ni wọ́n ni, bí ọmọ ọkọ ni wọ́n, já mọ̀ wọ́n ká mọ́ lé rẹ. Ẹ̀kejì ìpàdé pé ìpàdé ń bẹ lọ́la o, ní ìpàdé tó bá ń ṣe lọ́wọ́ pẹ̀lú ọba pẹ̀lú àwọn ìlú lórí 25 years development ní Ògbómọ̀ṣọ́ àtàbà gbégbé rẹ̀. Gbogbo ẹ bá ń bẹ̀rẹ̀ sábẹ́, ẹ jáde o, ẹ má gọ̀ọ́rẹ́, ẹ má jẹ́ gbogbo kó ti rí ibú tiẹ̀ kó má kúrẹ́ anybody o. Ẹ jáde o, ọba ń bọ̀ ní rẹ̀ ṣáájú lọ́la o, ọba ń bọ̀ ní ṣáájú high school lọ́la láago 12. Ẹ já pàdé ọba, gbogbo àtàjẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ já lọ pàdé ńbẹ̀. Níjọ́ tí ń ṣe náà sí láwọn parapọ̀, ẹ ń parapọ̀, bí ẹ bá parapọ̀ mọ́, ẹ túká, ẹ já mọ́ wéyìn o, ẹ já mọ̀ pé ẹ ṣẹ́ Ògbómọ̀ṣọ́, ẹ já mọ̀ pé ẹ parapọ̀ mọ́, ẹ ti túká o, àríṣẹ́ yín o, àríṣẹ́ parapọ̀ o.
Èmi ò bú parapọ̀, àmọ́ àyìn ìbò bàbá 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 gbogbo yín, ṣùgbọ́n we are disappointed in you. I was disappointed in you people gbogbo parapọ̀. Ah ah, in fact, ẹ jẹ́ ojú wa gẹ́gẹ́ bàbá wa, ẹ jẹ́ ojú wa, ṣùgbọ́n àwọn ò ní dákẹ́. Bẹ́yìn bá dákẹ́, à ní dákẹ́. Ẹ kò sẹ́ni tí ó kọjá àṣìṣe, ó ti rẹ̀ yín nù. Ìlú iṣẹ́ ìlú ti sun yín. Àwa ò sì ní jó sú àwa, àwa àṣẹ ìbáṣẹ bẹ̀rẹ̀ ni ó tó sú àwa náà. Ara o, gbogbo ẹ̀dẹ́ ẹ̀rọ bá fi ń ti yín ó sì ta. Àwọn bẹ̀rẹ̀ tí wọ́n ti try, wọ́n ti try, wọ́n tó kọ́ rìtáyà tó tọ̀, wọ́n ti try, wọ́n ti try. So ẹ jọ, ẹ já pàdé lọ́la láago 12 ní Ìrẹsàdú High School, níbi tí ọba wa, Ọba Ghandi Afọlábí Ọláoyè ọmọ ìdẹ́lẹ̀ kẹta, tí wọ́n ti máa dá gbogbo ìlú lóhùn ìbéèrè, tí wọ́n ti máa fi ikùn lukùn, tí wọ́n ti máa fọ̀rọ̀ wérọ̀ wò láti jẹ́ kí ìlọsíwájú bá Ògbómọ̀ṣọ́. Àwọn ẹni tí ń bẹ èmi náà sí kí ni, èmi náà dẹ́ bí mi náà bẹ, àjọ wà ń bẹ ni, àjọ wà ń bẹ ni ní Ìrẹsàdú. Ẹ gbọ́, mo tẹ̀lé mo tẹ ọkọ̀ létí báyìí, Ìrẹsàdú yá, Ìrẹsàdú yá. Àwọn táà ní tẹ́tẹ́ lọ́nà ẹ máa pàdé lọ́nà láì gbogbo ẹ̀ pátá láwọn fìfà yín ní live bí bá ṣe lọ. Kọ́lá gan, ẹ̀yin tó bá wà lọ́nà ìgbìn question, a sì bá yín béèrè pé tọ̀ Mr. Aláyọ̀lá láti ìlú UK, wọn náà bá kábíyèsí báyìí báyìí báyìí, bàbá ó sì dá inú. Ẹ fi béèrè yín ránṣẹ́ sí bàbá, bàbá dáhùn wàláhì wọn ò wojú. Ẹ béèrè question, ẹ béèrè ní ti ìbẹ̀kẹ́ nìkan challenge bàbá kábíyèsí níbi bàbá bóòlù ẹ̀rọ rẹ̀ tó lẹ́fẹ̀ẹ́ yanjú ẹ̀ kí lẹ́fẹ̀ẹ́ ká ṣe àfẹ́kà àti ọ̀jọba ẹ challenge wọn.
Gúdúgúdú gúdúgúdú aláyé bàjẹ́, gúdúgúdú ayé ẹ̀ṣẹ̀ wa rí báyìí torí Ọlọ́run. Gúdúgúdú kátẹ̀ wá ní tí wọ́n kọ́ láyé ẹ̀ ni pé o ti kọ́ pé o ti wọnú kádàrá rẹ pé àtibọ̀tán rẹ ò lè dà, torí pé kíní kan náà lèyìn ó ṣe oní ọmọdé sábà bí ẹ̀ débi orí ibú tó fẹ́ ṣe nǹkan kan náà, because ọ lè dìdí wọ́n pé èèyàn dídì lè ṣe kíni, ìjọba onídìí mú èèyàn kankan rán yàn lẹ́wọ̀n. Nǹkan kan ó gbọ́dọ̀ ṣe nǹkan kan, nǹkan kan ó gbọ́dọ̀ ṣe nǹkan kan kó commit criminal offence kan. Òun ni ó jẹ́ kíni, òun ni ó jẹ́ kó ṣe kíni, òun ni ó ṣe sábà bí ẹ̀dẹ́ wọn tó fẹ́ lọ. So gúdúgúdú ìwọ wá orí yàn bá jà mọ́ ọba ìlú ló kù, ọ̀ ń bá ọba ìlú forí gbárí, o ò sì rí èèyàn sọ fún ọ, o ò rí èèyàn bá ọ níwọ̀. La ilaha illallah. O ò rí èèyàn sọ fún ẹ pé tó ń ṣe yìí yọ lẹ́yìn. Mọ̀ ń bọ̀, ẹ dákun. O ò rí èèyàn sọ fún ẹ pé tó ń lọ yìí kó o pa lọ ń lọ, o ò lè mú nǹkan kan bọ ọbẹ̀ ju pé kó ṣe kíni, kó ṣe rí ibú lọ. Wo wàá rí nǹkan kan kọ mọ́. Mọ̀lánà Sheikh Nuruddin Abubakar àbísọ̀ ọlọ́wọ́ra, Ọlọ́run jẹ́ àárín pẹ́. O ò rí nǹkan kan sọ mọ́, o ò rí nǹkan kan kọ mọ́, àfi kó mọ́ kọ̀rọ̀ ìbàjẹ́ nípa ọba ìlú. Lọ bèrè tàwọn tàná tí wọ́n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọba kan lánàá, wàhálà wọn lẹ́yìn. Èèyàn ò kí ń bá ọba ìlú forí gbárí, èèyàn ò kí ń bá ọba ìlú, kéèyàn bá ọba ìlú mọ́, kéèyàn mọ́ mú ọba ìlú sọ́wọ́, kó mọ́ bá ọba ìlú takàngbọ̀n kọ́ lẹ́yìn kọ́ lábọ̀ o. Bá lọ bá jẹ lọ, àbọ̀ ń padà bọ̀ wá o. Nígbà tí bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè, kábíyèsí bàbá, tí bàbá ń ṣe kí ni, tí wọ́n ń ṣe tánú ẹ̀gẹ́ town hall meeting láti nípa 25 years development tí wọ́n fẹ́ ṣe ní gbogbo Ògbómọ̀ṣọ́, tí wọ́n wá ń ṣe ìpàdé fún gbogbo láti kó gbogbo ọmọ ìlú jọ láti máa béèrè kí la lè ṣe, láti máa sọ pé ẹ̀yin ọmọ ìlú ẹ̀yà ẹ wá, tí ọba mi ò ṣerú ẹ̀rí, tí ọba kan lè Yorùbá yìí tí ò ṣerú ẹ̀rí láyé. Ọlọ́run tún wá fún ọba wa Ghandi ní ìdáyà, ó fún wọn ní yọ̀ǹda, ó fún wọn ní èrò, ó fún wọn ní ọgbọ́n àti ìmọ̀ tó pé láti lè ṣe bẹ́ẹ̀. Ṣé a sọ fún a níta a sọ pé ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ lẹ̀ ń bínú ni, àbí ọba Ghandi fúnra rẹ̀ gan lẹ̀ ń bínú? Kò tí ì yé mi báyìí. Ṣé ìlọsíwájú ìlú tí bàbá yẹn ń try láti ṣe kíni láti ṣe olóńbí yín nú àti wọ àtàwọn tó gbowó fún ẹ, torí pé Ní tó fẹ́ kó sórí ibú náà, owó ni. Kò sí tó bá ní máa ń mú ẹ̀ sórí ibú, nǹkan méjì ni: tí ó bá jóbìnrin kó sì jówó, tí ó bá jẹ́ obìnrin yóò sì máa jówó. So ṣé ká wá ní owó òun ló fẹ́ kó jẹ́ kó ṣe rí bú báyìí, tí mo sì mọ̀ pé ó lẹ́bí, mọ̀ pé ó lẹ́bí. So àwọn ẹbí rẹ ò rí náà rí ọ nísìnyí tí ń fọwọ́ fa àgbákò fúnra rẹ̀, wọ́n rí ọ. Nígbà tí ọba láwọn lọ́wọ́ ń ṣe meeting, wọ́n ti ṣe ti south, wọ́n ṣe ti north, wọ́n lọ sí Ìrẹsà-Adú tí wọ́n wá ń kọ́. Ẹ tí wọ́n wá lọ ń kọ́ sórí péjì ẹ pé ọba Ghandi fẹ́ lọ sí Sùúrùlérè, wọ́n lè ti council mi ti ta lọ́rùn. Irọ́ ṣe wá ba yí ẹ̀jẹ̀ báyìí gudugudu báyìí. A dẹ̀ sọ fún ọ pé kó o sọ fèsì ẹ, jámọ́ lúba, jámọ́ bàbá rẹ, jámọ́ bí o ti jámọ́ ọkọ lé yín, jámọ́ bí bàbá tó ti wá, dákọ bàbá rẹ, dákọ ìyá rẹ, ọmọlé ebo ní ẹ kó dárúkọ bẹ, ọmọ olúwo ní ọgẹ ń pàtó, torí pé o lè jẹ́ Ògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ Ògbómọ̀ṣọ́, ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ló máa jẹ́, ò lè jẹ́ àkíkí ọmọ Ògbómọ̀ṣọ́, torí ọmọ Ògbómọ̀ṣọ́ kan tí ẹ̀jẹ̀ Ògbómọ̀ṣọ́ ń rọ̀n lára rẹ̀, tí ẹ̀jẹ̀ ìlú ń rọ̀n, tó sì nífẹ̀ẹ́ lọ síwájú, kò ní máa wọ orí bú tó ń wù wọ́n. A ní oṣù fèsì ẹ tí ẹ ṣe fídíò báwa ti ń ṣe yìí, báwọn ṣe fídíò, èyí tí ó fún wa lépè ń fún wa lépè lérí tá à ń ṣe yìí. Ẹ ńgbà tó bá sì dìsáàfù èpè ẹnìkan kan lè mú wa. Ẹni tó máa ń ṣàdúà fún tí yóò bá dìsáàfù àdúà, àdúà tí wọ́n ń sìn, Ọlọ́run mọ bá wọn dá padà, yóò mọ já ṣépè fún. Ẹni tó bá sì ń ṣépè fún tí yóò dìsáàfù èpè, Ọlọ́run mọ mú èpè yẹn, yóò mọ change ẹ̀, yóò mọ sọ di àdúà. Èpè mọ sí kíni, yóò mọ padà sọ́dọ̀ ẹni tó sí kíni, ọ̀dọ̀ ẹni tó ṣépè. Ta ló sọ fún ẹ wípé wọ́n cancel meeting? Tó bá wá cancel rẹ̀, kí ni tiẹ̀ láti máa announce káàkiri pé wọ́n ti cancel meeting o, tí ì bá ṣe pé ìbàjẹ́ ọba lọ ń wá? Ara ẹ̀ rèé o. Tó bá yá, ẹnìkan máa pariwo pé àwa àlàáfíà. Ẹ̀yin tẹ́ ń wá àlàáfíà, ojú yín máa ń fọ́ nísìnyí gbogbo tẹ́ gbogbo so nísìnyí tó bá wá àlàáfíà ní ká máa rí àwọn tí wọ́n ń rí ọba fín, àwọn tí wọ́n fẹ́ máa tàbùkù orí ìtẹ̀sọ̀run, ká máa wòran àbí nípa àwọn àlàáfíà. Àbí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kí wọ́n pọ̀ ń bọ̀dá pé ẹ sà, Ọlọ́run má jẹ́ ń ṣe rí ibú. Èèyàn mú bàbá rẹ ní gbangba ló ti yẹ̀yẹ́, wọ́n wá lọ ń daṣọ bò ní kọ̀rọ̀ pé wà lọ ń bá wí kọ̀rọ̀ ẹ ẹ ẹ ẹ sà, Ọlọ́run má jẹ́ kí n èmi sọ rí àwa ibi tó ti bí àwa bọ́ọ̀lù bá ti ṣe rí làwọn ti sọ. Ẹjá fọ̀rọ̀ ìmáàmù kò sì máàmù lẹ̀, ẹjá fọ̀rọ̀ àfàtọ́lẹ́à, ẹjá fi sẹ́gbẹ́ kan náà. Gúdúgúdú yìí, ṣé torí àfàtọ́lẹ́à àbí torí kí ni bó ti ń ṣe náà kò yé mi? Ṣé èyí náà òfin gbìjà àfàtọ́lẹ́à ni? Kò yé mi, kò lè dùn mí. Àwọn gan náà sọ̀rọ̀ nípa 25 years agenda yìí rí, kò lè dùn mí náà. Tíru yín báyìí ò bá mọ̀ ṣe tẹ̀ ń ṣe yìí, ẹ tẹ́ àwọn gbogbo tẹ́ ń ṣe ní ìsìn bẹ́ẹ̀ bá máa ṣe, àní mọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Nígbà tí ọba wa, ẹ̀yà kọ́ gbéra wa léèrè ná, ṣé ní tí kábíyèsí ń ṣe yìí, ṣé wọ́n ń ṣe torí mọ̀lẹ́bí wọn ni? Ṣé wọ́n ń ṣe torí ara wọn ni? Kábíyèsí ń gbégbèsè láti jẹ́ kí Ògbómọ̀ṣọ́ kó gun òkè àgbà, kí ìlú kó rọ tẹrú tọmọ lọ́rùn. Gbogbo àyín tẹ̀sí ń bínú ọba yìí náà, bí kíní ẹ̀ bá da tán, ẹ̀ ní kó l'Ógbómọ̀ṣọ́ o, ẹ̀ jọ jẹ́ńbẹ̀ náà ni o, àbẹ́ ẹ̀ ní jẹ́ńbẹ̀. Àwọn ètò àbí àwọn ètò bá gan ti ṣe gan, ṣé títì ọwọ́ ohun tó bá ṣe tó ti ṣe láìpẹ́ ní ìsinsẹ́ ẹ̀ mọ́ jàǹfààní ẹ̀. Ìwọ tó bá ti ń bínú ọba tó o sì jàǹfààní ọba, àràmù ló ń jẹ o. Tàbá wí nísìnyí, ẹlòmíì mọ̀ pé àbí àwọn kan ń gbowó, àwọn kan rí jẹ́ ń bẹ̀. Ẹ jọ, Ìwọ tó ń sọ̀rọ̀ yìí náà, níjó ti bẹ̀rẹ̀ rẹ̀, èló ní kábíyèsí ti fún ọ? Sẹ́ni tí ọ̀ràn yẹn ń sẹ́ máa ń fún yàn lówó ni? Kò rán mi ṣe, kábíyèsí ò gbéṣẹ́ fún mi náà, báwọn ṣe fún mi lówó. Ó tiẹ̀ burú ká máa rí èèyàn tí òun náà tó náà ń jà f'Ògbómọ̀ṣọ́, tó lóun jà f'Ògbómọ̀ṣọ́, kó mọ wá bú àwa kan, kó mọ sọ fún àmọ́ kó mọ bú àwọn kan pé àwọn kan bẹ́ẹ̀ wọ́n fi ń ṣe, bẹ́ẹ̀ wọ́n fi ń boost page, àbí wọ́n fi ń gbowó, àbí wọ́n ń jẹ́ ń bẹ̀. So ẹni bá tí wọ́n ń sọ òótọ́ ọ̀rọ̀ nísìn, ó lè expect pé bí wọ́n bá ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ lèmi ò ṣe gbé kalẹ̀. Ahọ́n wa tàbí ń sọ̀rọ̀ yàtọ̀ síra wọn, àgbékalẹ̀ wa yàtọ̀ síra wọn. Tó bá fẹ́ dá sọ̀rọ̀, ìwọ gbé kalẹ̀ bọ́lọ́pọ̀ rẹ̀ bá tí bí ẹ̀mí bá ti ṣe gbé, bí ahọ́n ẹ̀ bá ti ṣe lè gbé ni kò sọ. So ká máa rí àwọn tí ó mọ tako ọba báyìí, ká máa wòran ńlá, ká fi wọ́n láàfíà. Àwọn ìṣe bẹ́ẹ̀, wọn kọ́ mi báwọn, wọn kọ́ mi báwọn. Gbogbo ẹ̀ náà máa sọ fún wa pé ẹ kí ló fẹ́ gbà ń bẹ̀, ẹ máa pè wá, ẹ ẹlòmíì ò kọ́mẹ́ǹtì pé ẹ òun gbowó ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ya wèrè, èló mò ń gbà? Ṣé ọba ní fún mi lówó? Kábíyèsí ọ̀rọ̀ wọn ṣe, àwa ń ṣiṣẹ́ ẹ̀tọ́ ìlú ni, ọmọ ìlú ni wà, ìsọmọ àlè, ẹ̀tọ́ wa là ń ṣe, ẹ̀tọ́ wa là ń ṣe. Kódà bàbá ríyàn kan tó tún bùn wá lówó, compensation náà ń pẹ̀lú ẹ̀, compensation pé a ẹ kú iṣẹ́ ìlú, compensation ni. Torí pé kí ẹnìkan ní sọ fún wa pé ká lọ ṣe, ká tó wá ṣe, èèyàn kan kọ́ ní sọ fún wa yìí lọ ṣe láìfù tí wọ́n á fi bọ́ sí láìfù láti lọ ṣe. Gbogbo wa la máa rí tó ń kálù ọmọ kọ tiẹ̀ pẹ̀lú ọba. Ẹlòmíì ó bu ọba, ẹlòmíì ó sọ ọ̀rọ̀ tí ó dá, ẹlòmíì ó máa wí tí ó wọ́n dandan, káwá dákẹ́ ká máa wòran. Àbí àwọn tí wọ́n ń sọ fọ́ba, tí wọ́n ń gbọ́ba yẹn, ká bọ́ sórí line ká máa pọ̀ ń bọ̀dá bọ̀dá gúdúgúdú níta ẹsẹ̀ yóò sì wá dá o, àbí kò ní dá fún gúdúgúdú ni. Nígbà tí àwọn àgbààgbà lu, èmi challenge gbogbo àwọn táwọn ń pera wọn ní, àwọn tí wọ́n ń pera wọn ní kí ló pè, kí ló ti ń pè wá, ìrẹ́pọ̀ Ògbómọ̀ṣọ́ parapọ̀. Nígbà tí àwọn àgbààgbà ló bá sì sùn, tí wọ́n ń jòkó, tí wọ́n ń wòran ipe ẹ̀yìn aráàta, ẹ máa bú ọba lọ, ẹ máa rí ọba fín lọ, tí àwọn tó yẹ kí wọ́n ṣe ẹ̀tọ́ wọn bá rí ẹ̀tọ́ ṣe, àwọn tá a fọkàn sí, tá a fojú sí pé tọ̀ in tí wọ́n kójọ pọ̀ fún òun náà ni láti kọ gbogbo, láti mọ òun, láti mọ dìfẹ́ǹdì ọba, láti bọba ṣiṣẹ́ pọ̀. Níta ń jẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀ táwa bá àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀, wọ́n ń ṣiṣẹ́ láti jà fọ́ba, láti support ọba in any activities, láti lọ jẹ́ kí Ògbómọ̀ṣọ́ dàgbàsókè. Ní ìjọ tí wọ́n ń ta àbùkù sọ́ba yìí, ní ìjọ tí àwọn kan ti ń fi ẹnu àtẹ́ lu àga Ṣọ̀ún yìí, àpèrè Ṣọ̀ún yìí, ààrí parapọ̀ kan kó dìde kó jáde. Kódà kí ẹnìkan ó tiẹ̀ jáde sí Facebook báyìí lórúkọ parapọ̀ pẹ̀tọ̀ àwọn parapọ̀ àṣebáyìí o. Mo kí gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, wàláì àti àgbìyànjú ara àgbìyànjú wọn lèmi yìí, torí èmi ń represent gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni, èmi ń fi ahọ́n gbogbo wọn sọ̀rọ̀ ni. Wọ́n sì ní bí wọ́n bá tọrọ ṣe, wọ́n ní inú kó fi ahọ́n rẹ tún ṣe, àbí kó fi owó rẹ tún ṣe, àbí kó fi ìṣe sí bóyá ìgbìyànjú kéèyàn fi tún ṣe. Gbogbo parapọ̀ yányán àárí kẹ́ ẹ fahọ́n tún ṣe, ẹ fi ìgbìyànjú yẹn àárí gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Dr. Sharafdeen àfẹsọ̀ ọláwàrà tọ́jú ọmọ Ògbómọ̀ṣọ́, ó ní àwọn kan fẹ́ gbé yìí tí wọ́n fún wọn bí abóyá rọ́ ni bí yóò tọ́ ni, bá bó jẹ́ pé kóòtù tí wọ́n sọ bó bá jẹ́rọ́, àwọn ìta àti fojú rí ńkọ́ lórí social media ńkọ́ lọ́wọ́ pé Dr. Sharafdeen kan ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn lásán pé Òsàwọ́dé ń bẹ́ lọrin o. Ẹ wo àgbákò àti ọ̀rọ̀ ó sì táwọn Ìlọrin sọ sí Dr. Sharafdeen. Èyí táwa bá ń ṣe yìí, Ìwọ tó bá rú lójú, tó bá wò pé torí ó la fi ń ṣe, ó kú ọ́ pẹ̀lẹ́dà rẹ̀. Ìwọ tó bá wò pé ẹ torí péèjì ni, mo tún máa ń sọ, mo fi ọba tó mi búra sí, tó lẹ́mí mi búra sí, mo fi Muhammad búra, mi mọ iye followers tí mo ní, mi ò ń check ẹ̀. Kọ́lá mi monetization, mi mọ bá ti ń ṣe, mi ò ṣe é rí, mi mọ bá ti ń ṣe. People are calling me, ah, o ti ní followers mi, ọmọlẹ́ mi ò bá dẹ̀ monetize, mo ní mi ò mọ bá ń ṣe, ìyẹn kọ́ ni mo bá wà. Tí mo parí live báyìí, wọ́n á kọ ẹ boost your program, boost your page. I don't do it. Mi ò mọ bá yẹn ṣe. N tí mo wá fún ọ̀tọ̀ ni. Iná mọ́lẹ́ abálùbí ni àti gbogbo sẹ́pẹ̀lá àníyàn ni àníyàn tèmi, àníyàn pé ẹ ká fi go viral, no whatever, àbí ká fi, àbí kí a fi boost page. Mo fi Muhammad búra yìí nítorí ẹ̀ ṣe gbogbo tí mo ń ṣe. Mo ń ṣe nífẹ̀ẹ́ ìlú mi, mo ń ṣe ní láti ṣe kíni, láti fi hàn pé ọba Ògbómọ̀ṣọ́ kì í ṣe ọba tíyàn rí fín, torí pé tó wà lè mú yín máa tẹ ọba Ògbómọ̀ṣọ́ lójúmọ́lẹ̀, ẹni bá ní làákàyè, gbogbo ìlú ni wọ́n ń kéré òun. Wọ́n bá kéré ìlú, wọn ò ní kéré ìlú direct, ọba ìlú náà ni wọ́n kéré. Tó bá lè mú wọn kéré ọba ìlú, gbogbo ìlú wọ́n ti kéré gbogbo tí ń jẹ́ ìlú yẹn generally nìyẹn. Ntẹ̀yìn ò ní ọpọlọ fún nìyẹn. Gẹ́gẹ́ máa kí wa, kẹ́ máa tún kí wa pé kẹ́ máa ṣàdúrà fún wa lẹ́yìn tó bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tọ́jọ́ tẹ́ ẹjọ́ mọ́ ọkọ, ẹ tún mọ́ wá sọ̀rọ̀ tí ò dáa pé ẹ owó ní wà. Ìwọ náà ṣe ó possible fún wọn náà gbé kámẹ́rà sójú kan náà máa bọ̀ wá kọ́ wá owó náà. Tó bá ti ṣe iye tá a bá gbà ń bẹ́ẹ̀ ìbú ọ̀nà ó rí lákàntì rẹ̀. Wèrè kan jáde nísìnyí, kò sẹ́ máa jáde fún kábíyèsí náà. Gbogbo ẹ̀ tá ń pariwo pé àlàáfíà là wà, àlàáfíà là wà, bó ń bò làlàáfíà fẹ́ jọba. Bí yóò bá wà àlàáfíà sílùú kan gan, bò láti wà gan sí ọ̀nà ká dákẹ́, ká máa bú kánkánkan, káwọn kan máa sọ̀rọ̀, ká máa tako, ká máa sọ sí ẹ̀kan sọ, ká máa wòran sí ẹ̀nà ẹ̀fẹ́ máa wà láàfíà. Ẹ̀yà bẹ̀ lọ bọ́ wa. Ẹ wo nǹkan nígbà tí kábíyèsí ọba olóríire ọba Ghandi táwọn ń gbìyànjú àti tún lù ṣe, àwọn ń gbìyànjú àti jẹ́ kí ìlú dàgbàsókè, wọ́n ná owó wọn, wọ́n ná agbára wọn, wọ́n ná ẹ̀jẹ̀ wọn, gbogbo nǹkan ni wọ́n ná, wọ́n ná làákàyè wọn. Bàbá yẹn ò sinmi. Ní ìjọ́ tí bàbá yẹn ti ṣe kí ni tó ti gorí oyè, ṣé ẹ gbọ́ pé wọ́n lọ vacation rí? Pé bàbá wa lọ vacation, wọ́n lọ sinmi oṣù 2, ṣé ẹ ti gbọ́ rí? Ní ọ̀la sìn tẹ́bá yẹn bàbá travel, bàbá travel, wọn ò travel lọ ṣeré, wọ́n travel láti kí ni láti lọ, wọ́n tún wá ìdàgbàsókè ìlú lọ ni. Ọba mi ò jẹ oṣù 3 péré, ọgbọ̀pọ̀ lọ kábíyèsí lọ vacation, wọ́n lọ sinmi. Bàbá lọ wà ń lo èbó, yọmọ ra lọ gbatẹ́gùn, yóò sì wọ́n mọ ẹlẹ́kan sẹ́gbẹ́ kan, yọmọ fọ́ ráńgẹ̀ ní táwọn ọba mi máa ṣe nìyẹn náà. Níjọ́ tó bá Ghandi ti jẹ tó ti jọba, àbáyọ̀ ò tí ì sinmi. Bá ṣe ń lọ sí ìlú gbá, wọ́n kọ́ lọ tọ́ nílùú òyìnbó lọ diaspora, wọ́n ti bẹ̀yẹn dé, wọ́n tún gbogbo àwọn nọ́ọ̀tì wọ́n ti lọ. Ẹ wá sọ̀gbà tó bá yẹn sinmi. Wọ́n tún wá dé náà tó yẹ kó tún máa sinmi náà nílùú l'Ógbómọ̀ṣọ́ náà pé kí wọ́n wà lọ́fíìsì wọn. Kò wọn ò tó yé mọ́ gbàlejò, wọn ò yé mọ́ gbàlejò. Wọ́n tún wá òpera náà ọ̀dà, mo lọ bá àwọn tó wà níta ṣe meeting pé ẹ wálé wá ṣe nǹkan sílùú, ẹ wálé, ẹ wá jẹ́ kí ìlú, ẹ wá fi owó yín kùlù lọ́wọ́. Ṣé gbogbo travel tí wọ́n ń travel yẹn, wọ́n sọ fún pé wọ́n lọ ń gbó lọ́wọ́ àwọn ọmọ ìlú ni? Ṣé wọ́n lọ ń gbowó ni? Àwọn tí wọ́n fẹ́ wálé mọ́ nípa pé tọ̀ kí lẹ́fẹ́ wá ṣe lé ni bàbá lọ́n sọ fún pé ẹ wá àsìkò tẹ́ wálé ti tó, kájọ sowọ́pọ̀ kí ìlú lè bá a da. Èyí tí wọ́n ti wá ṣe káàkiri gbogbo ìlú òun náà ni wọ́n tún wá ṣe l'Ógbómọ̀ṣọ́ náà pé tọ̀ ká wá ṣe tilé náà, pé ká wá ṣe tilé náà. Wọ́n tún wá délé, wọ́n ṣe ìpàdé, wọ́n ṣe ti north. Bá ti ń ṣe òun náà, à ń rí pé inú àwọn nǹkan ò dùn. Bá ti ń ṣe yẹn náà, a rí pé nǹkan eléré ibú kan bẹnu yín tó yẹ pé n ló fà á tẹ́ẹ̀fì wo fídíò yẹn Gbogbo tó bá ti wá dán bí fídíò yẹn tí bàbá yẹn bá sọ, ẹ ní rí mú jáde. Àwọn èyí tó bá wá ṣe pé bóyá àbí bàbá wa kò wá sí tí bàbá gan wá sọ tí ò wá dà, ṣùgbọ́n ẹ mọ̀ wá wá pọ́ǹtì kan mú láti fi against wọn. Ẹ wo ètò wọn ṣe ní nọ́ọ̀tì yẹn náà, ẹ wo ẹ̀rọ ẹyọ kan ẹyọ kan tí wọ́n fẹ́ fi da gbogbo tó jẹ́ ọ̀rọ̀ tí bàbá sọnù. Ẹ wo ọ̀rọ̀ ẹyọ kan tí wọ́n fi wá jẹ́ kí tí wọ́n fẹ́ fi wọ́n fẹ́ kí gbogbo ayé gbọ́ nǹkan míì tí bàbá tó sọ. Ọ̀rọ̀ pé bàbá sọ pé àbá àtọ́lé àṣẹ wọ́n rán wọn lásán nìkan, wọ́ọ̀dì ẹyọ kan lásán, ẹ wá gbé yún sórí. Gbogbo ẹ̀ tí bàbá wa sọ pé à ṣe títì ẹ kọ́dà ẹ má fẹ́ joyè ànígbó lọ́wọ́ ẹ̀ kó mọ wá ṣe nǹkan sílùú, gbogbo nǹkan dáadáa dáadáa, ẹ jẹ́ ká yé wá rí yẹn gbọ́. Ọwọ́ pé wọ́n ní ń wà fún àtọ́jú àṣẹ wọ́n rán wọn rán títí ń ṣe wọ́n rán wọn rán tóòtọ́, èyí ò nìkan lè wá gbé sórí. Wá ìtẹ̀yìn ò fi èyí tó dáhùn kẹ́ ẹ jẹ́ ká yọ mọ̀. Torí ẹ bá rẹ̀ mọ́ ní àwa ò wá láàfíà fún lù. Ṣé àwọn yóò wá láàfíà fún lù? Àyè máa ń pè mí, wọ́n máa ń pè pé àwa láàfíà fún lù, wọ́n máa mẹ́sẹ̀jì wa àwa láàfíà fún lù. Ṣé àlàáfíà ẹ lọ gbogbo bloggers tí jásí pé wọ́n ń sọ̀rọ̀ mọ́sọ̀ ìlérè, àtọkùnrin àtobìnrin, èló ni wọ́n ń gbà, èló ni kábíyèsí fún kó wà. Èmi nísìnyí ní ìjọ Credo Carnival mo ní fojú kan wá báyìí last báyìí, Credo Carnival báyìí mo ti fojú kan báyìí pé rí mi rí ọ báyìí. Nọ́mbà tẹ́lẹ̀ pè sí màá táàgì ẹ̀ nísìn, ẹ ó dàn fún mi, ẹ kí n táàgì Mr. Bukola, ẹ hold on, ẹ kí n mú nọ́mbà tẹ́ pè sí. Nọ́mbà tẹ́ máa pè sí 09037953997. Ẹ kí n táàgì ẹ̀ 09037953997. So nọ́mbà ẹ̀ ló wà lọ́wọ́ sàlẹ̀ yẹn, 09037953997. Pẹ̀lú ògùn Ọlọ́run, ìpàdé yẹn máa wáyé lọ́la insha Allah ní Sùúrùlérè. Gbogbo eré wa online tí àwọn olórí ibú kan bá ń sọ, irọ́ ni o, irọ́ ni o, irọ́ ni o, irọ́ pátápátá pátápátá gbogbo ni o, irọ́ ni o. Ẹnìkankan ò káńsù pàdé o fún bàbá ọba Ghandi o. Ìpàdé máa wáyé Sùúrùlérè, gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ wá láago 12 lọ́la pẹ̀lú ògùn Ọlọ́run ní Sùúrùlérè town hall. Ẹ ti ìpàdé tí bàbá ń ṣe káàkiri, ṣùgbọ́n kí náà máa lo Ìrẹsà-Adú high school náà máa lò, Ìrẹsà-Adú high school náà máa lò, Ìrẹsà-Adú high school ni wọ́n máa lò ní Ìrẹsà-Adú láago 12 ní ọ̀la. Gbogbo àwa tí Ọlọ́run bá fún láàyè kí a máa bọ̀ ń bẹ̀ láti wá bá bàbá ṣe ìpàdé. So gúdúgúdú abẹ̀ǹjákanjàkan lọ jẹ́ kó rí ẹ pé, lọ jẹ́ kí orí ẹ pé. Àrẹ̀dí sọ fún ẹ pé tó bá tó bó ti ń pera rẹ jáde, jẹ́ àmọ́, show your face. Gbogbo ayé náà ní sọ fún ẹ pé gúdúgúdú, show your face, jẹ́ àmọ́ irú èèyàn tó jẹ́, jẹ́ àmọ́ irú èèyàn tó jẹ́. Ẹ̀yin alágbàkó pọ̀, ẹ̀yin ọmọ àlè pọ̀ dáadáa, kì í ṣe pé bóyá ìwọ nìkan wọ́n pọ̀, ẹ pọ̀, ẹ pọ̀, ẹ pọ̀, ẹ pọ̀. Gúdúgúdú, show your face. Omi nù yín ẹlẹ́ máa fi sẹ́rí kíni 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 kí ló le tó bá wọn, kíni tó le tó bá wọn débi pé bóyá good morning jàmó tẹ́ pé ìlọsíwájú tó bá ń ṣe yìí ò tẹ́yìn lọ́rùn. Tẹ́ bá jẹ́ wá dé pé ẹ gbàtọ̀ ọba ẹ̀ láìkí ọba, ṣe bí n tí ọba ń ṣe yìí náà Fún lọ síwájú gbogbo tẹdútọmọ ni. Wọ́n ṣe fún Kìrìsìtẹ́nì nìkan, wọ́n ṣe fún mùsùlùmí nìkan, wọ́n ṣe fún oníṣẹ̀ṣe nìkan, gbogbo ìlú generally ni wọ́n ṣe fún. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, tó bá dọ̀rọ̀ ẹ̀sìn, bàbá gangan mọ bí wọ́n ti ṣe, wọ́n mọ àwọn tí wọ́n pè, wọ́n sì mọ àwọn tó kàn, wọ́n sì mọ ibi tí wọ́n gbé gbà. Ṣùgbọ́n ọ̀rọ̀ kílù ọ̀dà, kílù ó tòrò, kí ló dé tẹ̀yìn kan ó tún mọ wá wá kí kẹ́kẹ́ tẹ́ tún mọ wá ẹ pé tẹ́ ń ṣe yẹn tó wá jẹ́ nìkan tí ò ní determination àti ṣe nǹkan yẹn, ó lè kó rẹ̀wẹ̀sì ọkàn bẹ́ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́ pé ẹ̀dùn náà àwọn tá a fẹ́ ṣe fún náà kọ́ tó ń ṣe náà ṣe lérí ibú nísìn. Sáwọn tá àti ìṣiṣẹ́ nísìn tí wọ́n ṣe lérí ibú, ṣé àwọn ó padà mọ́re ṣá? Ṣé wọ́n padà mọ́re? Láti mọ wá rí ẹnìkan tí ó jáde tí ó máa wá sọ̀rọ̀ tí ó dá sí ọba wa ní ó jásí pé àwọn tó yẹ kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, àwọn tó yẹ kí wọ́n sọ̀rọ̀ wọn ní sọ̀rọ̀. Gbogbo àwọn parapọ̀ táwọn pé wọ́n ń parapọ̀, àwọn tẹ́ ẹ parapọ̀ sí mọ́ báyìí nísìn, kókó parapọ̀ àmọ́mọ́ nísìn. So àwa tá a tún wá wò pé tọ̀, a gbọ́dọ̀ máa wòran, àti ẹ̀ lè wòran, ẹ̀jẹ̀ yẹn ò jẹ́. Àárọ̀ yìí nísìn, èmi ò ní pílánì pé ń ṣe láìfò rárá. Àsìkò tí mo wà, àsìkò tí mo máa ń sinmi ni, mi máa ń sinmi ni. Mo ti tag nọ́mbà yẹn, ó ní lórí screen yẹn, Mr. Bukola, 09037953997. Mo ti tag nọ́mbà yẹn, ó wà lórí screen, 09037953997. Ẹ save nọ́mbà yẹn, ó ní kọ́ ní nọ́mbà mi fún live nìyẹn. Ẹ tẹ nọ́mbà yẹn ni máa ń ní nọ́mbà bọ́ eléyìí òun ni máa ń lò lórí program, 09037953997, nọ́mbà tẹ máa pè sí nìyẹn. Mo ti tag ẹ̀ sórí, ó wà lórí screen, ẹ ó wà lórí screen. So ẹ jọ tó tọ́ lọ́hùn, kò sí ẹnìkan tí ń wá kìlú dàrú, kò sí ẹnìkan tó ní kẹ́ni pé akẹ́nìkan àfàtọ́lẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkan ṣe kó kán mí, kó kán mí. Àwọn àdè máa ń sọ àwọn ọ̀rọ̀ kan pé ẹ tẹ́ padà parí ẹ̀, ìbò láfojú sí kán tó bẹ̀rẹ̀ ìjà mọ́ ojú sí tẹ́lẹ̀. Káfàtọ́lẹ́ tó jẹ́ mọ́mù, ìbò mo fojú sí, ìbò lójú mi wà tẹ́lẹ̀. Àfà, kò síbi tọ́rọ̀ yẹn lè já sí. Àfà, kò síbi tí ó já sí tó fẹ́ affect ayé mi. Aláǹ wá à ń jà fún, à ń sọ̀rọ̀ pé kí déédéé, ká ṣe déédéé, ká ṣe dáadáa. The way bó ní kálukú ṣe máa ń sọ̀rọ̀, ṣe máa ń láti máa ń wà tó ṣe sí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Gbogbo ẹ̀dẹ́sì máa ń comment yẹn tẹ́ máa ń láàmọ́ ṣe yẹn. Gẹ́gẹ́ bí arábìnrin kan, mo gbàgbé arábìnrin yẹn, Mary J àbí Mary D, kẹ́lẹ́ ara kí máa má bínú, ká sísá yẹn má bínú. Ó ní àwọn tó bá wà lórí field ọ̀hún kí mo bọ́ play bí àwọn tó máa ń wo máa wo match. Hello.
Káàárọ̀, ẹ̀kú.
Ẹ káàárọ̀ o.
Ọlọ́run, ilé àtọ̀nà yín náà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tún ṣe wò.
Àmín, Mr. Bukola.
Bó ṣe wù mí kí n dá sí ètò yìí tó láàárọ̀ yìí, mo ní àwọn tí mo fẹ́ kọ́ ní 11 ní lecture room, òun ló ṣe ń tàbí lára tí mo ṣe ń post pé ẹ̀kẹ́ ẹ̀ fi nọ́mbà síta. Bọ̀ mi ò ní ṣaláì máa sọ̀rọ̀ 11 yẹn fún mi few minutes. Ṣé ẹ rí àwọn èèyàn mọ òótọ́, ṣùgbọ́n òótọ́ ò sọ àwọn èèyàn dòmìnira.
Allahu Akbar.
Problem tá à ní báyìí. Tẹ́ ẹ bá wò báyìí, ìwọ̀n pọ́pọ́ rẹ̀ gúdúgúdú, gbogbo alámọ̀ ẹ̀yìn tẹ́ ń ṣe lifestyle mọ̀ yín o. Gbogbo wọn ó ní mò ń sọ láti day one. Ń kọ átíkù, èmi náà mọ bọ́ ṣe ń kọ átíkù o. Kọ́ bá ní kọ́ máa sọ̀rọ̀ pé educational background ló ṣọ́ ní ìyá tèmi lọmọ Ìwó. Ṣùgbọ́n tọ́ bá ní kọ́ máa kọ́ gbogbo nǹkan tó ń kọ tí wọ́n ń lo artificial intelligence yẹn, tí wọ́n á kàn gbé àwọn nǹkan tó fẹ́ kọ tí artificial intelligence á bá wọn polish ẹ̀, ká dàbí ẹn páwọn làwọn mọ̀wé jù. Ṣe bá láwọn òyìnbó tó ń kọ sí comment section? Mi ò tiẹ̀ wá lọ bẹ̀ yẹn.
Then kéèyàn kan kó má fi fèsì ara ẹ̀ hàn, á dẹ̀ kó kù sí. Ìmáàmù kan náà tó ń sọ yé láàárọ̀, tó ń sọ bí lọ́sàn-án, tó láwa là ń dògbòmọ̀ṣọ́ rú, ọmọ ìyájọ ni wá, kìíní kan kìíní kan, bí omi ò tiẹ̀ tún fẹ́ lọ gbogbo àwọn ibẹ̀ yẹn. Ṣùgbọ́n anytime gbogbo àwọn supporter, anytime tí ẹni tí àmójú ẹ̀ tá àmọ̀ rẹ̀ tó bá ti kọ anything yẹn náà, gbogbo àwọn supporter náà tún gbé, àwọn èèyàn náà tún máa comment. Ẹni tó bá dẹ̀ ń sọ any constructive comment, wọ́n lè ní ayé ìyá ẹ̀ lábàjẹ́, bàbá ẹ̀ ń lé ṣàṣe ẹ̀sìn náà nìyẹn àbẹ́sìn. Ẹ ló sà.
A pẹ̀lú yín.
Ṣé ẹ̀sìn náà nìyẹn àbẹ́sìn? Ó ní mo ṣe ń sọ láti day one, divide and rule ni. Though program yìí is very enlightening pé àwọn kọ̀ọ̀kan náà tọpọlọ wọn ti sá lọ, àwọn náà máa reason bí gbogbo ọ̀rọ̀ ṣe ń lọ. Supporters wọn kọ̀ọ̀kan náà ọkọ̀ ní ìmọ̀ o. Ṣe rí tí Ọlọ́run bá fúnyàn ní ìmọ̀, èèyàn fi ìmọ̀ dá léwu o. There is a lot of things tó ṣẹlẹ̀ ní family tiwa tèmi gan mọ̀, ọmọ kékeré ara mi, ṣùgbọ́n ọmọ kékeré lásọ wípé bàbá òun sun kò nùdí, òní mi ò ṣe ní site ní example yẹn tó yẹ pé àwọn kan Ọlọ́run fún wọn ní ìmọ̀ débi tán ní ìmọ̀ dé wọn dẹ̀ ká premises. Ṣùgbọ́n àwọn tó ní PhD, àwọn professor, bọ́ fẹ́ ṣe meeting, ìmọ̀ tọ́lọ́run fún wọn yẹn, wọ́n lè fi ta gbogbo meeting yẹn rú kó má nítumọ̀. Débi wípé àwọn náà máa sọ é láàárọ̀, náà máa sọ bí lọ́sàn-án, á wá dàbẹ̀ ni pé gbogbo ẹ̀ nítumọ̀. The long run náà, tí wọn bá ti fi tí wọn ṣe tán, bá ti fẹ́ tú àṣírí wọn, àwọn náà máa mọ bá ṣe máa dàrú. Ẹ ló ṣàṣẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Ẹ Worú má dìde tó ń sọ wípé ọba lásán lásán. Ẹ tún wo nǹkan tó ti padà sọ lálẹ́ àná báyẹ̀ tí ì rí. Ó tún sọ wípé olórin lá padà sọ nìyẹn.
Mi tí ì rí.
Ṣe wọn pé Ọ̀ní lọ síbi kinní kan tán ṣe ní Èkó just of recent. So K1 The Ultimate wá bó ṣe wá, Ọ̀ní dìmọ̀, Ọ̀ní bọ́ lọ́wọ́, wọn ṣàjọ ń rẹ́rìn-ín. Ló wá ní olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá gan pé olórí lásán lásán pé ó lè bọ́ lọ́wọ́ tọ́jọ́ máa pé olórí burúkú láàfáà gan tó bá ń dọ̀bálẹ̀ kí ọba.
Ṣe gbọ́rọ̀.
That's the latest tó tún ṣe post báyìí tó bẹ̀rẹ̀ sí ní bú Ọ̀ní.
Èmi ò rí.
Fà gbogbo àwọn kàbísára, as at this morning, wọ́n tún ti repost ẹ̀ pé àáfàá kankan kó má kí ọba kankan mọ́, pé kí olórí gbogbo ọba then action wa one tó jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá, though have our own individual differences o. Ẹ̀ ló ṣàṣẹ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
That's not where I'm heading to o. Gbogbo èèyàn ló ní individual differences tiẹ̀, even à ń bímọ gan ní ilé kan gan, ìwà gbogbo wọn ò jọra. Ṣùgbọ́n is until everybody knows pé there is more to this tactics làwọn people ń lò. Anytime tó bá rí nǹkan tó favour wọn, bẹ̀rẹ̀ sí post ẹ̀, post ẹ̀. Mo sì ń sọ láti day one bí àǹtán ṣe tí kábíyèsí ṣe just of recent is over 2 hours. Tí mi ò bá ṣe mistake, is 2 hours 20 minutes, nítorí mo wọ̀ live all through ni. But the only 5 minutes around, and that is around over one hour, wọn ò ní kankan post ní bóyá 1 hour 50 minutes tó bẹ̀rẹ̀ program yẹn tí kábíyèsí téèyàn kan béèrè question tó ní ṣe pẹ̀lú àfa. And then kábíyèsí sọ wípé ìmáàmù tó ń ṣe wọ́n ran wọ̀nran, which is try to any length. Bí program yẹn ò tí ì parí, program kù 20 minutes ni wọ́n capture. Lẹ́yìn ìgbà yẹn náà sọ wípé ẹni tí ò bá ti gbà fún Ṣọ̀ún pé Ṣọ̀ún ló gbogbo olórí gbogbo ọba níbí, wọ́n tún capture. Ẹ wo nǹkan tí gúdúgúdú kọ láàárọ̀ yìí. And that thing just to scare people so that wọn ò ní wá bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, gúdúgúdú.
On a good day, hello. Tó bá jẹ́ wípé ẹni tí wọ́n mọ face ẹ̀ ni bọ̀bọ́ yẹn ò lè sórí ẹ̀ lálẹ́ pẹ̀lú nǹkan tó kọ yẹn.
Kò lè ṣó.
Because now sì báyìí ó ti bring peace ìlú, ó lè cause commotion, but náà ló ń jẹ́. Then tí èèyàn bá jẹ́ ọlọ́pọlọ pípé tó bá wọn tẹ̀lé chief imam náà, tí chief imam náà dẹ̀ sọ pé òun ní PhD, why will someone call himself gudugudu having a father's name without having a mother's name, ní kí n sí ní kankan tó lè fi trace ẹ̀, tó dẹ̀ pé nǹkan tó wá ń post ẹ̀yìn náà dẹ̀ ń rí as something germane that you can even post on your page and you can even use it as an evidence pé ọ̀rọ̀ gidi ló ń sọ? Àmọ̀ pé tactics nìyẹn o. Ebi tí mò ń bá yín sọ̀rọ̀ lónìí, tí wọ́n bá bribe mi lọ́la, mo kàn fi ń ṣe example, God forbid o, because kò sí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Tí n bá sọ owó tó favour wọn immediately, mi ò tí ì lè sọ gan, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ immediately. Kí kàbí sọra kó máa post ẹ̀ sórí page, àwọn èèyàn gan ti ń ṣépè fún lórí page ẹ̀ pé, "Ah, kí ló tún kàn ọ́ ní nínú gbogbo tilẹ̀ yìí?" All in the name of wọ́n fẹ́ kábùkù. Then ṣé Ọlọ́run sọ wípé ká má bọ̀wọ̀ fáwọn olórí ni? Then irú àpá yẹn rí láyé mi àgbàdo tó bú sọ̀hún.
Tí màá rí onígbà tó bú Ọ̀ọ̀ni láàárọ̀ yìí. Tí immediately Kàbísára dẹ̀ gbé gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀ náà tó sọ wípé èèyàn Ọlọ́run lòun náà, pòun náà ń ṣẹ̀sìn. Báyà nǹkan tí mò ń sọ òye yín sà. Then immediately tó bú Ọ̀ọ̀ni náà láàárọ̀ ẹ̀ báyìí, ó tún ti gbé pé àáfà tó bá torí ẹ̀ bá pé kò yẹ kó lẹ́fọ̀ọ́bà kankan. Then ibo gangan la wá fi àpọ́nlé gan sí nílẹ̀ Yorùbá? Ṣé ẹ̀sìn náà lábẹ́ ń pè é? Then you should know there is more to all this. Àwa alákan dára wa láàmú. Ṣe bí the program will go on tomorrow? Fẹ́ scare wọn á wá, but ẹni tó fẹ́ scare yẹn, anybody ò rójú ẹ̀. Àwọn tó dẹ̀ wá ń lò ó, ṣé àṣírí wọn ò tú? Because the man posted his gúdúgúdú post ẹ̀, kò tí ì ju 2 minutes lọ, ó ní Kàbísára ti post ẹ̀. Then you should know there is a connection between them. Gbogbo nǹkan tó ẹ̀ ló sà.
À ń gbọ́ yín.
Wọ́n post yẹn, gbogbo nǹkan tó ń post yẹn, máa mọ̀ pé there is a link, because within 2 minutes, owó minute, gúdúgúdú post ẹ̀ sórí page ẹ̀, bẹ́ẹ̀ ló gbé sí page kábíyèsí immediately 2 minutes after. And as God is ever faithful, immediately làwọn èèyàn ti ń condemn act yẹn pé ah, because tó bá yẹ pé Ṣọ̀ún ló tiẹ̀ bú báyìí, àwọn èèyàn lè má tiẹ̀ tí sẹ̀ mọ̀ pé àwọn supporters wọn kọ̀ọ̀kan, Ṣọ̀ún yẹn ló ṣẹ̀wọ̀n torí ẹni tí wọ́n ń tẹ̀lé. Ṣùgbọ́n kí ló kan Ọ̀ọ́ni olólórin lásán lásán wà lólórin lásán lásán, olórí burúkú àṣà tó dẹ̀ ń sọ̀rọ̀ ìta ló mọ̀ yẹ́ rí? Kò sẹ́nibọ̀dì tó mọ ibi tó ti ń kírun. Wọ́n á kàn gbé àwọn kan wá láti ìta, bẹ́ẹ̀ bá dẹ̀ wá dègò á ṣe gbogbo ẹ̀ sódà àwọn òní tètè mọ fèsì túbọ̀ lábá ìkòsọ báyọ̀ Òṣogbo ló ti ń kírun o, báyà kírun ni o, anybody ò mọ̀ rẹ̀ rí. Wá sí wo gan ló ṣe tí gbogbo èèyàn gan fi mọ̀ pé àáfàá ní tẹ́lẹ̀ bọ̀ lójú ẹsẹ̀, nítorí pé búṣọ̀n àwọn Kàbísára ti di gẹ́gẹ́ bí àáfàá Ọlọ́run láì nípa ẹni tí ò nípa. So ọmọ àlè kan lè dìde báyìí ní Bauchi tó jẹ́ ọmọ Yorùbá tó gbọ́ Yorùbá, bí àáfàá kó bẹ̀rẹ̀ sí ní bùyàn lọ́la tó bá jà ti sọ̀rọ̀ tó ta ọba bẹ́ẹ̀ ń ṣe ọmọ ìlú gidi. Ṣé àwọn pé mo ṣàpẹẹrẹ kan lẹ́ẹ̀kan pé nílé tèmi gan kan tí ò ní pẹ̀lú síìsì ó yẹ kó ọpọlọ tó lọ ń fún ojú tàwọn tó ní PhD lọ tó dẹ̀ ń da gbogbo eléru. Every time tó bá ti fẹ́ nǹkan tó bá ti bẹ́ẹ̀ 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 tí ò bá ti gbà, bó ṣe máa da léyìn ẹrú, ó mọ gbogbo àwọn tactics yẹn bẹ́ẹ̀. Ṣé ọpọlọ náà nìyẹn àbọ̀pọ̀lọ èṣù? And that is where we should now get it right pé there is more to it. À ń sọ̀rọ̀ 25 years agenda kúkú tí àmọ̀ rẹ̀ tí ò gbé rẹ̀ síta tó pe rẹ̀ gúdúgúdú tó kàn yẹ pé orí íńtánẹ́ẹ̀tì ló ti ń ṣiṣẹ́. How many lives ló ti ní impact l'Ógbómọ̀ṣọ́? Tagan ló mọ̀ l'Ógbómọ̀ṣọ́? And someone is coming tó sọ̀nà tó ṣe gbogbo ẹ̀ tí shopping complex ń wà tó dẹ̀ pé everything follow planning law and gbogbo ìlú ń dá sí ẹni yẹn, ó dẹ̀ lè kọ́ láìtọ̀ àwọn kan all in the name of religion, wọ́n lè kó tì kọ́ bẹ̀rẹ̀ sí ní against ẹ̀. And we did not know there is more to this, and we did not even know pé ọ̀rọ̀ tí kábíyèsí sọ, there is sense in it, pé èèyàn kan ti wọ́n ran wọ́n rán pé ìjà ẹ̀sìn ló fẹ́ fi sílẹ̀, pé òun dẹ̀ ti mọ̀ pé nítorí ẹ̀ ló ń ṣe dákẹ́, ló ń ṣe ń wò níran. Kí ló burú nu pé mò ń wò ó ràn? Then we did not even see the signs. Ẹ̀yin jáde báyìí, gbogbo èèyàn mọ intention yín. Èmi sọ̀rọ̀, everybody knows my intention. If anything is coming up, you can you hide the number fi pè mí náà.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dẹ̀ orúkọ yín gan sẹ́yìn.
Èèyàn kan báyìí pé ẹ̀ this time, this time, bóyá this is the number.
Bẹ́ẹ̀ ni.
My number is very stable and I can even be called. I will even walk to any station to come and tender myself. But for someone that will never call, but tó lè lórí àì láti máa kọ rubbish, káwọn kan náà wá máa permutate aláwọn kan mọ̀ pé wọn ò mímọ̀, tí wọ́n wá pè wọ́n jókòó pé òrí nǹkan tẹ́ni báyìí sọ, àwọn onímọ̀ ni o, òrí nǹkan tẹ́ni báyìí ṣe, onímọ̀ ni o.
Ah, Mr. Bukola, thank you very much. Àjọ máa ń ṣètò everyday ni Mr. Bukola Sunday Ọ̀dẹ́dìran. Àjọ máa ń ṣe ètò ní gbogbo ìgbà ni. Ọlọ́mọ ìyá àwọn, wọ́n ní ìyá àwọn Olùgbòmọ̀ṣọ́. Wàláì síbọ̀sí bọ̀sí ṣe rí, ẹ jẹ́ ká fọ̀rọ̀ pé ọmọ ìlú ni mí lẹ̀. Kò sẹ́ni tó ní làákàyè kan, tó ní ọpọlọ kan, tó jẹ́ ọmọ ìran Yorùbá gidi tí ó máa rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú àwọn ọba yìí, tẹ́ ń ṣe báyìí, tẹ́ ń ṣe báyìí, tí ó bú tí ó mọ wòran wọn náà. Yorùbá ní tẹnitẹni báyìí tẹkísà ní tààtàn. Èèyàn máa ń gbé ṣe rí láìláì. Wọ́n tún ní àáfà àwọn onísìn, ó ṣe búgàmù kan lánàá, àáfà onígò tí ń sọ pé ọba, tí ń sọ pé ọba ti wà eléri ibú ọmọ eléri ibú ìmọ̀ mòǹgò Sọ fún wa pé ọba lásán, ọba tí ó tàṣẹ rẹ̀ ò múlẹ̀. Ìwọ tán bá bí ọ̀dà ní tó ń wí òun lọ sáàfin lọ wí, ó rí pé ọba àṣẹ ọba múlẹ̀. Bọ́wọ̀ wá pàṣẹ fún tó wà lè pàṣẹ fún ọkọlọ tí ọ sínú tí ò bá sí pé ayé ìgbà kan àwọn ọba náà máa ń nírú, wọ́n máa ń nínú gbọ̀ngàn tó máa ń tìyàn sí, wọ́n máa ń ní inú kí wọ́n ti ń pè inú túbú. Tí ò bá sí túbú mọ́, wàláì ó rí pé ibẹ̀ lọ́bọ̀ ti pàṣẹ pé èèyàn ọlọ́pàá ẹ máa ẹ lọ tì mọ́lé, tó bá ní tí ọ mọ́lé, ó rí pé àṣẹ sì ń bẹ lẹ́nu ọba, ó rí pé àṣẹ sì ń bẹ lẹ́nu sí kíni, ó sì wà lẹ́nu ọba, wá sì ń pàṣẹ. Àṣẹ òsì lẹ́nu ọba lọ́ba máa pàṣẹ fún apá fẹ́ ṣe nǹkan táṣì lọ ṣe. Ó mọ tí ń jáṣẹ ni. Ṣé kí n máa fi kí n máa pàṣẹ pé kí nǹkan bàjẹ́ nìkan náà ń pè láṣẹ ni? So ṣe rí àwọn ò wá ní dákẹ́, àmọ́ kì í jọ mí lójú fẹ́ ẹ̀yin tẹ́ máa ń bú wa, ẹ̀yin tẹ́ máa sọ pé òun ṣe wóróworó, òun wí tí ọ̀dà. Sísá mi yẹn ó sọ wípé ẹ̀yin tí ó láwọn tí wọ́n bá ń ó láwọn tó bá ń wo bọ́ọ̀lù máa ń mọ bọ́ọ̀ play ju àwọn tí wọ́n ń gbà lọ bó ti rí nù. Hello.
Sir.
Mo ń gbọ́ yín sà.
Sir.
Ẹ sà, àwà pẹ̀lú yín. Àwà pẹ̀lú yín sà. Sáfìsì yẹn ò dánu. So a ò ní dákẹ́, ẹ sì má jẹ́ ń tàn yín, èèyàn kan ò ní jáde fọ́ba kó bu ọba. Mọ́tẹ́ sọ kíní kan jò ní ọba tí ẹ bá ti ń jáde fọ́ba tẹ̀ ń sọ tẹ̀ ń wí ọ̀rọ̀ tí ọ̀dà nípa ọba Ghandi, bẹ́ẹ̀ la mọ̀ padà sípìlẹ̀ ń tó fa ọ̀rọ̀ yìí, ń tó sì fa ọ̀rọ̀ náà ju àfa àtọ́lé lọ. Gbogbo ẹni tó mọ́rọ̀ wánu kódà kì í ṣayé lára tó yí lára ò gbé ọ̀rọ̀ wá sórí mídíà náà, wọ́n gbé wá sórí mídíà, ẹni tó ń torí sọ̀rọ̀ sórí mídíà àfa àtọ́lé ni. Àwa yí lára lọ bá ìyá àwọn lọ bá ọba ni ipa ẹni yìí kì í sọmọ nílé àwọn, ó dẹ̀ lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí ni tó burú kéèyàn lọ kéèyàn rí nǹkan pẹ́lágbájá yìí sọmọ nílé àwọn kọ́lẹ̀ lọ, kí ni nǹkan tó tí kí ni nǹkan tó wà ń bẹ̀? Lẹ́yìn kan lágbájá ọmọ lẹ́yìn ni ọmọ lẹ́yìn kọ́ ìbọn bọ́ dájọ́ ni. Ẹ ló jàre èèyàn mi.
Network yẹn ló kọ́ ọ̀rọ̀ yẹn ń ká mi lára.
À ń gbọ́ yín.
Bọ́sẹ̀ rí díẹ̀díẹ̀ náà náà ń súnmọ́ bèbè kòtò wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀yàn kan forí gbárí táwọn yòókù ń wò tó ṣe bí ẹni pé wọ́n rí. Ọlọ́run á tún tì í tì í tì í. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ò níran mi ò máa gbolé bàbẹ́ ẹ̀, tóun bá déèyàn kí ló dé tí ò dárúkọ agbolé bàbẹ́ ẹ̀?
Kọ̀dà tó sọ̀rọ̀.
Lẹ́yìnjọ́ tóun náà kó gba ààfin Ọ̀ní lọ, kó lọ nawọ́ sí tàbí kó gba ààfin Ṣọ̀ún lọ.
Wọn bí dá.
Débi pé ó tún pe Ọ̀ní ní ó tún pe Ọ̀ní ní ọba lásán lásán, ó pe Kwawan olólórin lásán lásán, dẹ̀ àfa yẹn gan àfa lásán lásán ni, kìdẹ́ ẹ̀ṣẹ́ àfa tó nímọ̀. Dẹ̀ tí àwọn kàbísọ́ra náà tó bá lè sọ irú ọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí, táwọn náà dẹ̀ post ẹ̀ láàárọ̀, èèyàn lásán lásán làwọn náà, torí wọn lè jẹ́ ìran rí ta, wọn lè jẹ́ ìran rí níbi tí Nàìjíríà dé dúró lónìí. Nǹkan pé Kwawan olórin Ìjẹ̀bú àtìlẹ̀ Ìjẹ̀bú máyé mu gbogbo ilẹ̀ Yorùbá, kéèyàn kan dẹ̀ dìde nítorí wípé òun fẹ́ gbèjà tíìbì máa mọ̀ Ògbómọ̀ṣọ́, kó wá polú ẹni yẹn ní èèyàn lásán lásán fà nílẹ̀ tó mọ́ láàárọ̀ yìí, kó wá polú ẹni yẹn ní èèyàn lásán lásán. Gbogbo àwọn mufti Ìlọrin jẹ́ ìgbà tó fẹ́ ṣòkú yẹ wọn sá lọ́bẹ̀, kò ní bá ṣe sọgbọ́n Ọlọ́run ṣe nǹkan. Àwọn yẹn máa mọ̀ pé ẹ̀gọ́ ni wọ́n, wọ̀n lọ́gbọ́n Ọlọ́run kankan. Ẹ dẹ̀ máa mọ̀ pé ẹ ló sà.
À ń gbọ́ yín.
Ẹ dẹ̀ máa mọ̀ pé wọ́n ní nǹkan tí wọ́n ń tì, nǹkan tó ń tì yẹn, wọn dẹ̀ wá mọ̀, wọ́n súnmọ́ bèbè lọ. Bàbá súnmọ́ bèbè tata ló fẹ́ padà gbà wọ́n báyìí. Àwọn tó lè gbà wọ́n náà tẹnu kan lára wọn yìí, ìyẹn ní òye wọn sí nǹkan tí apá ọ̀gá wọn ò ní ká. Ẹ̀ ṣe máa mọ̀ pé àjọmọ̀ wọn ni. Because irú àárọ̀ ẹ̀gbẹ́ yẹn, mi ò mọ reason tí wọ́n fi máa sọdún yẹn. Ṣé irú tíìbì máa mú PhD Mr. Dàpọ̀, ṣé Mr. Dàpọ̀ ò mọ̀ pé wọ́n sọ nǹkan kan láàárọ̀ ìbáyìí bọ̀ lójú tiẹ̀ báyìí, nǹkan tó sọ yẹn fẹ́ bọ̀, iṣẹ́ Ọlọ́run náà la dẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn pé tí èèyàn bá kàwé dáàrin kan tó gbọ́n dáàrin kan, irú mi báyìí tí n bá fẹ́ da nǹkan rú, mo mọ̀rọ̀ tí màá sọ ń bì kan tí mi ò bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, tí gbogbo èèyàn dẹ̀ máa sọ wípé ah, ẹ̀yin èèyàn òótọ́ ni o, ṣùgbọ́n kí ni èrè ká fẹ́ gbà ń bẹ̀ lálùkì àmọ́?
Gẹ́gẹ́ bí Christian, kí lè rè téèyàn fẹ́ gbà bẹ́ẹ̀ níjọba Ọlọ́run lóorun ká lè sùn lálẹ́ ká má jí mọ́ láàárọ̀ ọ̀la? Gbogbo àwọn side táwọn òwò nìyẹn, agbára yẹn, ipò yẹn, òun náà náà ń wò. Owó tó ń wọlé láti ibẹ̀, òun náà náà ń wò. Àpọ́nlé tí gbogbo àwọn èèyàn sọ pé wọ́n níyẹn náà, òun náà náà ń wò. Ẹni ò mọ reason tí Kàbísanra gbé ìmáàmù àfin ká máa post ẹ̀, ká máa sọ, ká máa equate èèyàn kan sí èèyàn kan. Ẹjọ́ ṣé yẹn lọ́lọ́run wò ní? Nǹkan tó mú akálòlò pọ̀ nǹkan ni kó darí àwọn ọmọ Ísírẹ́lì kò ní Egypt, sọ́lọ́run ò gbọ́n jà wá lọ ni. Then on what basis, ipòkípò téèyàn bá ti lè gbà, ọgbọ́nkọ́gbọ́n tó ní ẹ̀ ló sà.
À ń gbọ́ yín.
Tó jẹ́ pé èwú ló fi ní, and this thing is glaring. Èèyàn bá ń jà lórí òótọ́, á fi gbogbo nǹkan lẹ̀ fọ́lọ́run, á follow due process. Pretend bẹ́ẹ̀ pa follow due process, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú àwọn èèyàn. I don't know irú nǹkan tó yẹ kó dé stage débi wípé kán máa bú Ọọ̀ni of Ifẹ̀. Láti jọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, Ọọ̀ni ò bá wọn dá sí sà, Ọọ̀ni ò bá wọn dá sí. Though there might be an underground work, because Ọba Aládé is Imperial Majesty, Àgbèjà is Imperial Majesty. Àwọn náà dẹ̀ máa wò pé oyè tó kan ará Ìwó ni ó ń bọ̀ wá kan rẹ̀ dẹ́. There is a lot happening in Ìwó. My father is from Ìwó. Oríṣiríṣi ń ṣẹlẹ̀, àwọn ọmọ bá gbọ́n jáde. We have 54 Magaji house. No, I'm not going there. Kàn máa fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ni. But ní ìsìn kí sínú resources, there is a lot. Gbogbo yẹn wọ́n fojú fò fà lójijì nílọrin tó bẹ̀rẹ̀ sí reveal a lot of secrets. Gbogbo wọn ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí náà. Kò sí kankan nu wọn tó bá yẹ pé pastor, tó bá yẹ pé Christian ní ọba tó wà ń wò ní, only God knows gbogbo nǹkan táwọn Kàbísanra ti ṣe in the last 2-3 days. Then ẹ̀sìn náà la dẹ̀ ń ṣe yẹn. Ń dúró lórí òótọ́ nìyẹn téèyàn fi ń bọ́ lọ́n lé. These are the angle we should look. Then 25 years, èèyàn kan post so many things, because me, I just watch their page for the fun of it. Every time mo máa ń watch ẹ̀, though mi ò ní pẹ́ round up because mo ti wà 15 minutes late, though I'm in front of the lecture room already. So bẹ́ẹ̀ bá dẹ̀ wo gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo àwa tá a jójúlówó ọmọ Yorùbá, ṣèbí bọ́ńtì lè ní wà. Tó èmi mọ bí wọ́n ṣe ń pọ́n ọba lé níbí láwọn ọba gan tí wọ́n ń ṣe Imperial Majesty. Mo ọba India máa bọ̀ ní Bauchi, wọ́n á pa títì lẹ́yìn. Ibù gómìnà gan bá ṣe ń pọ́n ọba lé. Then èèyàn ká wá sọ pé o fẹ́ joyè chief imam nílùú, wà wá máa wú ọbẹ̀ ńlẹ̀ to the extent of it, wá ṣe sọ̀rọ̀ nìkan lẹ́nu wá fẹ́ wọ́n lẹ̀ mọ́ ẹ̀ tí wọ́n á dábọ̀ ní sí. Ṣùgbọ́n àwọn ọba tẹ́ bá ti rí bẹ́ẹ̀ lè rí wọn sàfihàn abẹ́ tó ń support ní àwọn lèèyàn Ọlọ́run. Sáà lókù bí mo ṣe máa ń sọ díẹ̀ yẹn náà, ṣètò gúdúgúdú ti sọ tiẹ̀ lónìí, ṣùgbọ́n a máa rí program lọ́la. Then gúdúgúdú tó wá láṣẹ lẹ́nu yẹn tó lè kọ́ right up local government headquarter, state constituency, federal constituency, kó wá gbàbẹ̀ lọ́lọ́la, kó wá jíbẹ̀ pa. Ara bí wọ́n ti máa tẹ́ náà nìyẹn. Ẹ fún ètò, ó dàbọ̀.
Ẹ ṣeun gan sir. All right sir, màá bá sọ̀ later. Ẹ ṣeun. Ṣé ẹ rí, ẹ má jẹ́ àtanra wa. Tí àwọn lọ́balọ́ba tí wọn ò bá take it easy, kí wọ́n lo ìjágbà, kí wọ́n fi mọ́ handle àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn àwọn àfa kọ̀ọ̀kan sọ yìí, ó ti máa fẹ́ dìjà ẹ̀sìn. Arábìnrin kan jáde lánàá, n ti gbàgbé orúkọ arábìnrin yìí, máa ń wo program ẹ̀ dáadáa, oníṣẹ̀ṣe ni. Ara ta láti ara ta pẹ̀lú ọ̀rọ̀ tí ìmáàmù onígò yẹn, ìmáàmù náà wọ́n tún sọ pé ó tún sọ̀sọ́ ààfin ní ìsìn báyìí, ó tún ṣe fídíò fún ààfin náà pé ààfin ọba lásán ọba sorry fún ó ṣe fídíò fún ọba Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ nísìn, tó kí Ọọ̀ni of Ifẹ̀ náà lọ́ba lásán ní ìmáàmù yẹn. Ọ̀rọ̀ tí ìmáàmù yẹn sọ náà ló ta arábìnrin yẹn lára. Arábìnrin yẹn wá tarí pé tó wá ń tara kọjá, ó ti tara kọjá ààlà nípa pé ó ti wá ń fi gígùn gbogbo nǹkan lójú. Ṣe mọ̀ pé àní gbogbo wọra bú wọn ní ẹrú kan báyìí ni máa ń mú ní gbígba ẹrú. So díẹ̀díẹ̀ ìjà ẹ̀sìn, torí tí ò ní tí ò dáa jù ni pé ká mọ kí a mọ tí torí ọ̀rọ̀ ká mọ wá bú àwọn ànábì Ọlọ́run. Ànábì Ìsá ti jẹ Jésù ńjọ́ àti ńjọ́ tí wọ́n ti ń fa ọ̀rẹ́ nísìn, ẹnikẹ́ni nìkan dákọ pé Ìsá Jésù kan no.
Even bí àwọn kàbísà ṣe jẹ́ lérí ibú tó ẹ pé ó ṣe kíní kan tó ẹ̀rí kan lérí kí wọ́n lọ, kí wọ́n dá ọjà, kí wọ́n lọ bú Yísà Jésù, bí tí wọ́n ń ta kó àwọn Kìrìsìtẹ́nì tó pa àwọn Kìrìsìtẹ́nì kan ẹ̀ wọ́n sọpọ́ọ̀tì mọ́ọ̀mù kíní kankankan, kò ní dákọ̀ Jésù. So mo fẹ́ bẹ sísítà yẹn, ẹ háyọ̀nù ọ̀rọ̀. Adúpẹ́ lọ́wọ́ yín pé sọpọ́ọ̀tì ọba Ghandi, ẹ sì sọpọ́ọ̀tì ilẹ̀ Yorùbá. Àmọ́ ìmọ̀ tako ànábì, ẹ dákun. Ẹni bá ti ẹsẹ̀ rí ànábì jẹ, ànábì ti lọ, ó ṣiṣẹ́ kalẹ̀. Àwọn tí bá ti ń sọ̀rọ̀, tí ń ṣe tí ọ̀dà ni ẹjẹ́ á bá wí. Ẹ má jẹ́ á bá àwọn tí wọ́n ṣiṣẹ́ kalẹ̀. Àwọn nǹkan náà máa bá ṣe àwọn tán ṣe kalẹ̀ yẹn jẹ́. Káàánú mọ̀ wá ti ara ọ̀rọ̀ yẹn, káwọn tó ń tara yẹn, ká tó mọ̀ tara rẹ̀ ṣe nǹkan, ká tó mọ̀ tara rẹ̀ tó ń ẹ̀gẹ́ kí wọ́n ṣe mistake. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má fi ọ̀rọ̀ yìí máa bú àwọn ànábì Ọlọ́run o. Kọ́rọ̀ yóò padà mọ́ lọ́ọ́ di ti, because àwọn mùsùlùmí ò ní gbà. Ẹni bá ṣe tí ọ̀dà, ẹja bá wí. Àfáà tó bá ṣe tí ọ̀dà, ẹ kò èmi sọ́njọ́ ní mo ní kò sí àfáà tó kọjá àbá wí o, pé àfáà kan, àwọn àfáà kan ń bẹ, wọ́n ti kọjá àbá wí. Àwọn tó láwọn gan ò ní ṣe nǹkan kan tẹ́ fi wò pé kẹ́ rí wọn fín. Ẹni bá jẹ́ ni Ọlọ́run, ẹni Ọlọ́run láyé kì í sábà já, òun sábà jẹ̀bi èèyàn. Àwọn ẹni Ọlọ́run tó wá jẹ́ àfa, àwọn èyí jẹ̀bi, ẹ yá jẹ̀bi wọn ni. Ẹ tó wá jẹ̀bi wọn, wọn kọ́kọ́ mọ mọ́ra dégáyà kan ní pé wọ́n padà yá Ọlọ́run fún wọn ẹ̀ nípa máa ṣe kí ni wọ́n á bínú ní wọ́n á jà fún wọn. Àwọn àfáà sìn á sì rí gbogbo nǹkan yányán ló ti ṣe kí ni ó ti ẹgbọ́. Ọlọ́run ti ní wal asri innal insana lafi khusrin illal ladhina amanu wa amilu solihat wa tawasaw bil haqqi wa tawasaw bis sabri. Àwọn àlẹ́sìn àmọ̀nú yẹn, Ọlọ́run lòun ṣe kí ni, òun fi ìrọ̀lẹ́ ayé búra, tí ń jẹ́ ìrọ̀lẹ́ ayé ìtàwá náà ni òun fi búra. Ó ní gbogbo èèyàn tí ń bẹ́ńbẹ̀ yẹn ó lẹ́ni òfò ni kó wá, àfi àwọn tó bá dúró tọ́ Ọlọ́run, àwọn tí wọ́n ṣe kí ni, àwọn tí wọn ò gbẹ́sẹ̀ kúrò ibi tọ́lọ́run fẹsẹ̀ wá sí. Ó ní àti Allah àti rasula wa ulul amri minkum. Ọlọ́ ànábì sàṣàlà ó ní ẹsẹ̀ kí ni, ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé òjíṣẹ́ dísà àwọn ànábì tó ránṣẹ́, ẹ gẹ́ẹ̀tì, ẹ sì tẹ̀lé. Tààtún lè lè. Hello?
Salamu alaikum.
Aleykum salam.
Salamu alaikum.
Wa aleykum salam. Láti nípa 25 years development tí wọ́n fẹ́ ṣe ní gbogbo Ògbómọ̀ṣọ́, tí wọ́n wá ń ṣe ìpàdé fún gbogbo láti kó gbogbo ọmọ ìlú jọ, láti máa béèrè kí la lè ṣe, láti máa sọ pé ẹ̀yin ọmọ ìlú ẹ̀yà ẹ wá, tí ọba mi ò ṣerú ẹ̀rí, tí ọba kan lè Yorùbá yìí tí ò ṣerú ẹ̀rí láyé. Ọlọ́run tún wá fún ọba wa Ghandi ní ìdáyà, ó fún wọn ní yọ̀ǹda, ó fún wọn ní èrò, ó fún wọn ní ọgbọ́n àti ìmọ̀ tó pé láti lè ṣe bẹ́ẹ̀. Ṣé a sọ fún a sọ pé ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ lẹ̀ ń bínú ni, àbí ọba Ghandi fúnra rẹ̀ gan lẹ̀ ń bínú? Kò tí ì yé mi báyìí. Ṣé ìlọsíwájú ìlú tí bàbá yẹn ń try láti ṣe kíni láti ṣe olóńbí yín nú àti wọ àtàwọn tó gbowó fún ẹ, torí pé n tó fẹ́ kó sórí ibú náà owó ni. Kò sí tó bá ní máa ń mú ẹ̀ sórí ibú, nǹkan méjì ni: tí ó bá jóbìnrin kó sì jówó, tí ó bá jẹ́ obìnrin yóò sì máa jówó. So ṣé ká wá ní owó òun ló fẹ́ kó jẹ́ kó ṣe rí bú báyìí, tí mo sì mọ̀ pé ó lẹ́bí, mọ̀ pé ó lẹ́bí. So àwọn ẹbí rẹ ò rí náà rí ọ nísìpò tí ń fọwọ́ fa àgbákò fúnra rẹ̀, wọ́n rí ọ. Nígbà tí ọba láwọn lọ́wọ́ ń ṣe meeting, wọ́n ti ṣe ti south, wọ́n ṣe ti north, wọ́n lọ sí Ìrẹsà-Adú tí wọ́n wá ń kọ́. Ẹ tí wọ́n wá lọ ń kọ́ sórí péèjì ẹ pé Ọba Ghandi fẹ́ lọ sí Sùúrùlérè, wọ́n lè ti council mi ti ta lọ́rùn. Irọ́ ṣe wá ba yí ẹ̀jẹ̀ báyìí gudugudu báyìí. A dẹ̀ sọ fún ọ pé kó o sọ fèsì ẹ, jámọ́ lúba, jámọ́ bàbá rẹ, jámọ́ bí o ti jámọ́ ọkọ lé yín, jámọ́ bí bàbá tó ti wá, dákọ bàbá rẹ, dákọ ìyá rẹ, ọmọlé ebo ní ẹ kó dárúkọ bẹ, ọmọ olúwo ní ọgẹ ń pàtó, torí pé o lè jẹ́ Ògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ Ògbómọ̀ṣọ́, ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ló máa jẹ́, o lè jẹ́ àkíkí ọmọ Ògbómọ̀ṣọ́, torí ọmọ Ògbómọ̀ṣọ́ kan tí ẹ̀jẹ̀ Ògbómọ̀ṣọ́ ń rọ̀n lára rẹ̀, tí ẹ̀jẹ̀ ìlú ń rọ̀n, tó sì nífẹ̀ẹ́ lọ síwájú, kò ní máa wọ orí bú tó ń wù wọ́n. A ní oṣù fèsì ẹ tí ẹ ṣe fídíò báwa ti ń ṣe yìí, báwa ń ṣe fídíò, èyí tí ó fún wa lépè ń fún wa lépè lérí tá à ń ṣe yìí. Ẹ ńgbà tó bá sì dìsáàfù èpè ẹnìkan kan lè mú wa. Ẹni tó máa ń ṣàdúà fún tí yóò bá dìsáàfù àdúà, àdúà tí wọ́n ń sìn, Ọlọ́run mọ bá wọn dá padà, yóò mọ já ṣépè fún. Ẹni tó bá sì ń ṣépè fún tí yóò dìsáàfù èpè, Ọlọ́run mọ mú èpè yẹn, yóò mọ change ẹ̀, yóò mọ sọ di àdúà. Èpè mọ sí kíni, yóò mọ padà sọ́dọ̀ ẹni tó sí kíni, ọ̀dọ̀ ẹni tó ṣépè. Ta ló sọ fún ẹ wípé wọ́n cancel meeting? Tó bá wá cancel rẹ̀, kí ni tiẹ̀ láti máa announce káàkiri pé wọ́n ti cancel meeting o, tí yìí bá ṣe pé ìbàjẹ́ ọba lọ ń wá? Ara ẹ̀ rèé o. Tó bá yá, ẹnìkan máa pariwo pé àwa àlàáfíà. Ẹ̀yin tẹ́ ń wá àlàáfíà, ojú yín máa ń fọ́ nísìnyí gbogbo tẹ́ gbogbo so nísìnyí tó bá wá àlàáfíà ní ká máa rí àwọn tí wọ́n ń rí ọba fín, àwọn tí wọ́n fẹ́ máa tàbùkù orí ìtẹ́ Ṣọ̀ún, ká máa wòran àbí nípa àwọn àlàáfíà. Àbí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kí wọ́n pọ̀ ń bọ̀dá pé ẹ sà, Ọlọ́run má jẹ́ ń ṣe rí ibú. Èèyàn mú bàbá rẹ̀.
Bóyá pé èwú ló fi ní, and this thing is glaring.
Ṣe ni torí pé iṣẹ́ ìlú là ń ṣe, iṣẹ́ ìlú, ṣùgbọ́n àdúrà ayọ̀ kan ni kọ́lọ́run kó san oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀, kó san oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu ẹ̀, kó san wá lẹ́san gẹ́gẹ́ bí èrò ọkàn wa s'Ógbómọ̀ṣọ́. Ètí mò ń ṣe ká ní mò ń ṣe kẹ́nìkan lè bá a kí mi, kẹ́nìkan bá kábíyèsí lè bá a gbé kíní kan fún mi ní o, àbí kí lè bá a ní followers ní èmi inú Ọlọ́run nù. Àmọ́ ká ní mò ń ṣe nítara pé níbo ẹ rí ìlú mi fín, ẹ rí ọba ìlú mi fín, ẹ kéré Ògbómọ̀ṣọ́, kò possible. Ẹ dá ìyẹ̀sìn sílẹ̀, ẹ lè dá lé l'Ógbómọ̀ṣọ́. Nínú tí mo tó ń ṣe fún láyé ìyẹ̀sìn ni pé ẹ má ba Ògbómọ̀ṣọ́ ṣe ìlú ẹ̀sìn. Àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ìyẹn oníṣẹ̀ṣe, àjọ wa ní, àjọ máa ṣe pọ̀ ní, àjọ máa ń ṣe gbogbo àjọ ń ṣe pọ̀ ní. Ẹnìkan ò yà wá rí. Ìyàtọ̀ bá sọ ló bí ṣòkòtò bá ṣe mọ́tò Ògbómọ̀ṣọ́ nìyẹn. Torí pé bàbá sọ́ra ọ̀rọ̀ yìí yóò mú ìjà ẹ̀sìn wá sílẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Nǹkan tí ọba náà ń try láti defend nìyẹn pé àwọn ò fẹ́ kí ìjẹ̀sìn ọ̀sẹ̀lẹ̀. Àwọn rí pé tẹ̀ ń ṣe yìí, ẹ fẹ́ kí ẹ̀sìn ọ̀sẹ̀lẹ̀ ni, àwọn ò sì fẹ́. Tó táwọn náà sọ ni táwọn náà tìmí náà tó yẹ jáde nìyẹn pé yìí ń fẹ́, àwọn ò fẹ́ kí ẹ̀sìn ó ṣẹlẹ̀. Àwọn náà ti ń bímọ, àti ń bímọ, táwọn ọmọ bá bá wọ́n continue. Àwọn ò bá ìjà ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, a gbọ́dọ̀ wá torí tí wọ́n ká bẹ̀rẹ̀ rẹ̀. Nítorí tó yẹ jáde nìyẹn pé níbo ẹ lè rí ọba fín, wallahi ta'ala. Bàbá wa sọ ń wòlíì ni wọ́n. Wọ́n sì wá rí pé bàbá sì wá ṣiṣẹ́ ni, wọ́n wá tòlù ṣe ni. Bàbá wa dákẹ́ tá a gbà yín láàyè kẹ́ máa rí ọba yẹn fín, bó o ní àṣeyọrí ó ṣe wá? Tá bá gbà yín láàyè kẹ́ dẹ́jẹ̀sì kalẹ̀, bó o ní gbogbo ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ ṣe kí ni, bó o ní ó ṣe sojú wa? Ká lórí tẹ́mi fi jáde nìyẹn nu. Ọlọ́run kó san mí lẹ́san. Ọ̀rọ̀ mi dọwọ́ Ọlọ́run márùn pé torí pé kẹ́ má dàlúrú, kẹ́ má rí àpèrè yẹn fín, especially lórí ọba Ghandi Afọlábí àná. Tó wá ní tó wá jẹ́ kí ọ̀rọ̀ yẹn tó ká mi lá ni pé mi ìpọ̀ba yẹn tó wá jẹ́ Christian, mo sì lè ló tó fúríkì mi àti jáde. Káyọ̀ mùsùlùmí lọ́ba yẹn ni, mùsùlùmí àwa ọ̀sẹ̀ mọ́ takora wa ní táwa àwa ti ń ṣe ké tara wa ti pẹ́. So àwa ti mọ́ra wa, àmọ́ra wa ìbọn alágbó kagbára ìjọ tí ọ̀rọ̀ ti sẹ̀yìn nísìn. Pásítọ̀ ẹ̀yọ̀ kan tó jáde tó rí ọba fín, Táwọn èèyàn jáde fún ẹsẹ̀kẹsẹ̀, bàbá yìí kí ni ó ti wọ apologize. Nígbà lẹ́rọ àfa àkọ́kọ́ sí mistake kò yẹ apologize rè. Àbá àtọ́lé àgàn tó bá sọ̀rọ̀ kan báyìí tó bó yóò lọ sí sọ́rí, yóò tó sọ mí. Àfa nísìnyí kàn sí sọ́rí mọ́, kàn dẹ̀ sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n wọ́n ń promote àwọn tí ń sọ nípa pé gbogbo àwọn tí ń sọ̀rọ̀ sọba àfa àtọ́lé ọ̀kọ́sàn wọn. Kàbísọ̀rọ̀ Kàbírù gbogbo tí ń post yẹn, àfa àtọ́lé àrímọ̀nà ẹ̀yẹ kí wọ́n ti pẹ̀sà kíyèsí. Mo ní káfà tọ́lé ó ti ẹ̀ ṣe live kí wọ́n ṣe kí wọ́n tiẹ̀ kí wọ́n sọ̀rọ̀ ní útúbà. Àmọ́ pápá tọ́lá òkè ń ṣe live bá a ti ń ṣe yìí. Pé gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sọ̀rọ̀ èmi àti kábíyèsí tẹ̀ ń bú ọba, mi ò rán yín sẹ́ o. Kẹ́nìkan má bú ọba lórúkọ mi mọ́, ẹ fi mí lẹ̀ àtọ́lọ́run kẹ́ẹ̀tì ẹ̀ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ lè sọ bẹ́ẹ̀ tó pé bí wọ́n ṣe ń bú ọba yẹn, gbogbo gúdúgúdú lórí bú yẹn bí ti ń sọ̀rọ̀ ọba yẹn ló yẹn ń dùn, torí wọ́n ṣe kí ni wọ́n ń post ẹ̀ sọ́ndà page yín, kàbíyèsí náà ń post ẹ̀, ẹ̀sìn accept ẹ̀. So Ọlọ́run ní fi wálẹ̀ lẹ́ẹ̀kan sí gúdúgúdú. Mo tún sọ fún ọ, kálí bàbá kan ìyá kan ló bí ọsẹ mọ́ ṣe ọ̀dà kọfà mọ́ àdìfẹ́ ṣe mọ́ jẹ́ ká rójú gbogbo ayé fẹ́ mọ lérí ibú tí ń bẹ́nu ẹ̀ kú. Wọ́n fẹ́ mọ alágbàkó rẹ tó ń bo tójú gbogbo dá nǹkan bójú tó ń ṣiṣẹ́ bí. Jẹ́ mọ̀ ọ́, jẹ́ mọ́ bàbá rẹ, ká ṣe mọ́ bí tá tiẹ̀ ká mọ bóyá bàbá rẹ náà, bóyá ọmọ àlè ìlú ni wọ́n ni, bóyá ọmọ ọkọ ni wọ́n, jẹ́ mọ̀ wọ́n. Ká mọ alẹ́ rẹ. Ẹ̀kejì ní fìparí ẹ̀ ni pé ìpàdé ń bẹ lọ́la o. Ní ìpàdé tó bá ń ṣe lọ́wọ́ pẹ̀lú ọba pẹ̀lú àwọn ìlú lórí 25 years development nílò Ògbómọ̀ṣọ́ àtàgbà agbègbè rẹ̀. Gbogbo ẹ bá ń bẹ̀rẹ̀ ṣáájú ẹ jáde o, ẹ má gọra, ẹ má jẹ́ gbúdúgbúdú kó ti rí ibú tiẹ̀ kó má kó anybody o. Ẹ jáde o, ọba ń bọ̀ ní Ìrẹsà-Adú lọ́la o. Ọba ń bọ̀ ní Ìrẹsà-Adú high school lọ́la láago 12. Ẹ jẹ́ á pàdé ọba, gbogbo ata jẹ́ ilé ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á yọ pàdé ńbẹ̀. Níjọ́ tí ń ṣe náà àti ìrà àwọn parapọ̀, ẹ ń parapọ̀. Bí ẹ bá parapọ̀ mọ́, ẹ túká o, ẹ jẹ́ á mọ owó èyí o, ẹ jẹ́ á mọ̀ pé ẹ ṣẹ́ Ògbómọ̀ṣọ́ mẹ́já, ẹ bóyá kẹ ẹ má pa, ẹ jẹ́ á mọ̀ pé ẹ parapọ̀ mọ́, ẹ ti túká o. Àríṣẹ́ yín o, àríṣẹ́ parapọ̀ o. Èmi ò bú parapọ̀ o, àmọ́ ìbò bàbá wa ní gbogbo yín, ṣùgbọ́n we are disappointed in you. I was disappointed in you people. Gbogbo parapọ̀. In fact, ẹ jẹ́ ojú wa gan bàbá wa, ẹ jẹ́ ojú wa, ṣùgbọ́n àwọn ò ní dákẹ́. Bẹ́yìn bá dákẹ́, à ní dákẹ́. Ẹ kò sẹ́ni tí ò kọjá àṣìṣe, ó ti rẹ̀ yín nù. Ìlú iṣẹ́ ìlú ti sun yín. Àwa ò sì ní jó sú àwa, àwa àṣẹ ìbá àṣẹ bẹ̀rẹ̀ ni. Kó tó sú àwa náà, ara o, gbogbo ẹni tẹ́ ẹ̀rọ bá fi ti yín ó sì ta. Jẹ́kọ̀ọ́ àwọn báyìí tí wọ́n tẹ̀ ti try, wọ́n ti tẹ́ kan rìtáyà, wọ́n tó kan rìtáyà tó tọ̀, wọ́n ti try, wọ́n ti try. So ẹ jọ, ẹ já pàdé lọ́la láago 12 ní Ìrẹsà-Adú high school, níbi tí ọba wa, Ọba Ghandi Afọlábí Ọláoyè ọmọ gẹ́gẹ́ kẹta, tí wọ́n ti máa dá gbogbo ìlú lóhùn ìbéèrè, tí wọ́n ti máa fi ikùn lukùn, tí wọ́n ti máa fọ̀rọ̀ wérọ̀ wò láti jẹ́ kí ìlọsíwájú bá Ògbómọ̀ṣọ́. Àwọn retí ń bẹ̀ o, èmi náà ṣe kí ni, èmi náà dẹ̀ bí mi náà ń bẹ̀. Àjọ wà ń bẹ̀ ni, àjọ wà ń bẹ̀ ni ní Ìrẹsà-Adú. Ẹ gbọ́, mo tẹ ọkọ̀ létí báyìí. Ìrẹsà-Adú yá, Ìrẹsà-Adú yá. Àwa tá à ní tẹ́tẹ́ lọ náà, ẹ máa pàdé wa online, gbogbo ẹ̀ pátá lámọ̀ fi hàn yín ní live bí bá ṣe ń lọ. Kọ́dà gan, ẹ̀yin tẹ́ wá wà online náà lè béèrè question, a sì bá yín béèrè pé tọ̀ Mr. Aláyíwọlá láti ìlú UK, wọn náà bá kábíyèsí báyìí báyìí báyìí, bàbá ó sì dá yín lóhùn. Ẹ fi béèrè yín ránṣẹ́ sí bàbá, bàbá ó dáhùn. Wàláhì wọn ò wojú. Ẹ béèrè question, ẹ béèrè ní ti ẹ̀fẹ̀ kí ni kò challenge bàbá kábíyèsí nípa bàbá bóòlù ọ̀rọ̀ yàtọ̀ àtọ̀ lé abẹ́kẹ́ yanjú ẹ̀ kí lẹ́fẹ́ ká ṣe.
Àwọn fẹ́ kàlàfíà ọjọba, ẹ challenge wọn. Ẹ lọ́wọ́ ní ìjọba jẹ gúdúgúdú wọn lè lọ, ó lè lọ o kọ́ lọ sọ wa pé gúdúgúdú ni ọ. Wọ́n lù wàhálà ìwò lúlù ní ọ̀fẹ́ bẹ́ẹ̀ lúlù ní ọ̀pá ọ̀gán síbẹ̀ torí wọ́n lù ọ bí, wọ́n lù ọ bí kò kú ni o. Ọlọ́run ní yóò bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yẹn kò lè bàdọ́dọ̀ àti pò nǹkan tiẹ̀ tí ń mórí pò náà wálẹ̀ kan. Ìpàdé ń bẹ lọ́la o. Bàbá Ghandi kò ní bàjẹ́ fún yín, ọkọ̀ yóò ní forí sọ́gi. Gbogbo ẹ̀yin tí ẹ mọ́ ṣàdúrà fún wa, tẹ́jọmọ́ tẹ́ ń fi ọmọ ọkọ hàn, kódà àwọn tí ìsọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n jọmọ ibi ilẹ̀ Yorùbá gidi, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín, yóò mọ̀ dáa sí i, kò ní burú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó máa ń sọ pé a ṣe dátà yìí, ẹ ṣe dátà àdétorí pé àwọn kan lè máa rò pé àwọn ń kó fún ni ká mọ̀ akẹ́yìn tẹ́ ń ṣe àwọn ṣe ìsàlùgé náà mìíràn sókúrì ẹ ìsàlùgé náà mìíràn sókò kí ẹ máa ṣàfihàn ohun tẹ́yìn bá ṣe fún ọ ọpẹ́ nítorí pé wọ́n ní ká kí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní tó mọ́jú ọ̀pọ̀ owó bí tá a wà. Kódà àwọn tí wọ́n jókòó tí wọ́n ń wo live tí wọ́n pe ah àròsọ́fíìsì bẹ̀rẹ̀ program jẹ́ lọ gbọ́, iṣẹ́ kan ni wọ́n ń ṣe, dátà àwọn ni wọ́n ń lò, àwọn náà ń fi náà sin ìlú nù. Àwọn tí mi kọ́ọ̀lù káàdì wọ́n pè ara ẹ̀ náà nìyẹn, wọ́n fi ní tí wọ́n ní sìn ìlú nìyẹn. Gbogbo tí gbogbo wa níta ní support Ògbómọ̀ṣọ́ kó má bàjẹ́, ayé tí wàá dùn ní bàjẹ́, kò ní burú fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀là nàbí lọ́dọ̀ Ọlọ́run. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.